Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ríró wa o pé ogún àwọn bàbá wa kò gbọ́dọ̀ tójú wa parẹ́ o. Ìtàn wa ò gbọ́dọ̀ tójú wa parẹ́, ogún àwọn bàbá wa ò gbọ́dọ̀ tójú wa bàjẹ́, àṣà wa ò gbọ́dọ̀ tójú wa wọ̀ ọ̀kan, ògo Yorùbá ò gbọ́dọ̀ tójú wa wọ̀ ọ̀kan. Ìdí nìyí tí mo fi ń dúpẹ́ o fún bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa ní òrèkóòrè. Bákan náà o, bẹ́ẹ̀ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ tí yín ní lórí ètò Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ láti ọdún 13 lórí agbágbé Facebook, tó ṣe wípé ọdún 11 rẹ̀ sì ní lórí YouTube, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa nípa ìtàn àti àṣà wa. Eléyìí tó ṣe wípé ìtàn ọlọ́kan-ò-jọ̀kan ni a ti sọ. Tẹ́ bá lọ sórí channel Ìtàn Yorùbá lórí YouTube, ẹ rí i pé àwọn ìtàn, àwọn fídíò wa tó ń bẹ ńbẹ̀ wọ́n ti lé ní 1,000, over 1,000 videos la ní níbẹ̀. Léyìí tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́kan-ò-jọ̀kan fún wa, tá a sì ń là wá lọ́yẹ̀ nípa bó ní ìtàn wa àti àṣà wa ò sí ní bàjẹ́. Mo dúpẹ́ gan ni o. Ṣùgbọ́n eléyìí rọrùn, ó sì rí bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà, bí ò bá sí igi lẹ́yìn ọgbà, wíwó ní wó. Àwọn kan ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa tí wọn ò jẹ́ kí ojú ó tì wá. Torí pé àwa náà ti mọ̀ pé agbègbè ibi tí Ọlọ́run dá wa sí ń bí, ibi tí àwọn ìjọba tiwa wọn ò ti mọ rírì iṣẹ́ ọpọlọ ni. A ṣe iná, a ṣe títì, a ṣomi, iná ni ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn, iná ni orin kan tán tá a sì ń kọ sí gbẹ̀dùnú láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ̀ ń ṣe àtìlẹ́yìn lọ́lọ́kan òjọ̀kan fún wa pé kójú ọmọ ti ìran wa, kójú ọmọ ti àṣà wa, kójú ọmọ ti ọmọ Yorùbá ní àpapọ̀. Mo dúpẹ́ gidi gan ni, mo máa ní oore. Ẹ má jà á làágùn jìnnà, ẹ má jà á làágùn jìnnà. A ti rí àkọlé tí a kọ, Alárẹ̀mú Ẹbọra Òwu. Àánú ń ṣe mí púpọ̀. Bó ṣe wọ Ọlọ́run ní sọlá. Former president, ààrẹ wa tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ṣe ààrẹ láyé ológun. Kì í ṣe wípé bóyá òun náà ló láyà láti dìtẹ̀ gbàjọba, torí pé àwọn tó pa Múrítàlá, Ọlọ́run ò ní kí wọ́n rí igbákejì ààrẹ pa ló ṣe láǹfààní àti di ààrẹ. Nígbò sì di ayé June 12 tí wọ́n fagilé June 12, nígbò di 1999 tí a bẹ̀rẹ̀ ìṣèjọba padà láti fi tu Yorùbá lójú, iná ni wọ́n fi gbé wá sílẹ̀ Yorùbá tí Olú Fálaè àti Ọbásanjọ́ sì fi jáde nígbà náà. Ó jẹ́ pé àwọn nǹkan méjì tó mú Àrẹ̀mú Ẹbọra Òwu di ààrẹ ní Nàìjíríà òun nu. Ṣùgbọ́n tá a bá wá wo ipò, kí la fi ipò ṣe fún ìran ẹni? Ẹ jẹ́ á tọ́ka sí i, kí la fi ipò ṣe fún ìran ẹni? Ìjẹ́ ń bẹ fún Ọbásanjọ́ pé tó lásìkò tí mo di ààrẹ. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé ẹ̀ṣẹ̀ wo gan nílẹ̀ Yorùbá ṣe Ọbásanjọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ èèkàn nílẹ̀ Yorùbá tó bá Ọbásanjọ́ ṣèjọba àbí tá bá ti bá ṣègbà rí, ẹ wo kí ló fi gbẹ̀yìn wọn, kí ló fi sán fún wọn. Dọ́là ọ̀sẹ̀, àsìkò Ọbásanjọ́ ni wọ́n pa odidi Attorney General. A gbọ́ nǹkan kan lórí ẹ̀ dọ́là. Àbí wọ́n parọ́ ẹni tó tó bá wọn, iléeṣẹ́ ọlọ́pàá, DSS, SS, military, gbogbo ẹ̀ wọ́n la àwọn ò ní information kankan. Ọ́fíìsì ààrẹ ò ní kanu. Ṣùgbọ́n tó bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn níjẹta, ọlọ́tẹ̀ ní parí olódó, ọlọ́tẹ̀ tẹ̀bí ó ṣe kàkàpọ̀ bí àlùbọ́sẹ̀ eléwénu, ọlọ́tẹ̀ ní parí olódó. Ẹ já wo fídíò yìí, ẹ já wo fídíò yìí.
Ẹ̀yin ọba àbí?
Yes, bẹ́ẹ̀ ni sà.
Ọba ìlú wo ni ìwọ?
Ọba ìlú àwọn Ìdọ̀gọ̀.
Ọba bo ni ìwọ?
Ọba ìlú Amọ́ruru.
Ìrẹ́ ń kọ́, ọba bo ni ẹ́?
Èmi lọ́ba ìlú Fọ́yánmu, Jagunlabi one.
Ẹ ní respect. Ó yẹ tí ẹ̀yin ọba tẹ́ bá rí àwọn governor àbẹ́ rí àwa government officials, ẹ máa fún wa ní respect. Lẹ́wọ̀n àjòkó báyìí, ẹ lè rí mi tí mo wọlé bọ̀, ẹ wá jókòó sórí lẹ̀lẹ̀. Ẹ dìde. Ẹ jókòó.
Ọlọ́tẹ̀ parí olódó.
Ẹ dìde.
Ọlọ́tẹ̀ ni. Ọlọ́tẹ̀ parí olódó.
Ẹ jókòó. Bóyá ààrẹ ni tó gbọ́ English nínú yìí tí mo sọ ní vernacular. Ẹ̀yin ọba, ẹ stand up. Ẹ sit down. Stand up. Ẹ sit down. Ẹ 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 má ṣe bẹ́ẹ̀ tí màá fi dé. Ẹ stand up. Ẹ sit down.
Ọlọ́tẹ̀ parí olódó. Kíní parí olódó tí mo ka àkàpọ̀ bí aṣọ àlùbọ́sà, ọlọ́tẹ̀ ni ọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo èèyàn náà ló ti rí, gbogbo èèyàn ló ti rí. Èyí tó fa fídíò yìí ni Alárẹ̀mú ló lọ sí ibi ètò Alárẹ̀mú ẹja wò.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣé tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí pírẹsidẹ́ǹtì bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún pírẹsidẹ́ǹtì. Ẹ dìde. Ẹ jókòó.
Tẹ̀tẹ̀rẹ̀ ìsìn. Èmi ò wá mọ̀ bí tí parí olóró ti rí. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, stand up, sit down, stand up, sit down. Èmi ò mọ̀ bí parí olódó ti rí tiẹ̀. Ẹ̀ẹ̀kan ní ẹ dìde, ẹ jókòó. Èmi ò mọ̀ kódà kò sọ pé ó yẹ ẹ fa etí yín, ẹ máa rán mọ́ síìnì, ẹ máa rán mọ́ síìnì, àbí ẹ gbókúta lọ́wọ́. Èmi ò mọ̀ bí parí olódó ti rí tiẹ̀ o. Èmi ò mọ̀ bí parí olódó ti rí tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire,
Ilẹ̀ kú òtún òjíire ni, kì í ṣe káàárọ̀ òjíire.
nǹkan méjì là ń bọ̀wọ̀ fún.
Òkè àkọ́kọ́ sá o.
Among others. Age, ọjọ́ orí àti ipò.
Ipò bẹ́ẹ̀.
Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa Ká gbé lárugẹ.
lárugẹ. Ok, pẹ̀lú báwọn bá ṣe sit down, ten stand up, ten sit down, ten stand up. Ó yẹ wá wo parí olódó kíní ọlọ̀tẹ̀ yìí. Ẹ wá wo parí olódó bó ló ṣe jọra wọn, ọlọ̀tẹ̀ ní parí olódó. Ó yẹ wá wò.
Ẹ̀yin ọba àbí?
Yes, bẹ́ẹ̀ sà.
Ọba ìlú wo ni ìwọ?
Ọba ìlú àwọn Ìdọ̀gọ̀.
Ọba abo ni ìwọ?
Ọba ìlú Amọ́ruru.
Ìrẹ́ ń kọ́, ọba bo ni ẹ́?
Èmi lọ́ba ìlú Fọ́yánmu, Jagunlabi one.
Ẹ ní respect. Ó yẹ tí ẹ̀yin ọba tẹ bá rí àwọn gómìnà àbẹ́ rí àwa government officials, ẹ máa fún wa ní respect. Lẹ́wọ̀n àjòkó báyìí, ẹ̀ẹ́dẹ̀ rí mi tí mo wọlé bọ̀, ẹ wá jókòó sórí lẹ̀lẹ̀. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Bóyá ààrẹ ni tó gbọ́ English nínú yìí tí mo sọ ní vernacular. Ẹ̀yin ọba, ẹ stand up.
Ẹ stand up, ẹ sit down.
Ẹ sit down. Stand up, ẹ sit down. Ẹ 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 má ṣe bẹ́ẹ̀ tí màá fi dé. Ẹ stand up, ẹ sit down.
Ọlọ́tẹ̀, ọlọ́tẹ̀ ní kíní parí ọlọ́tẹ̀ ní parí ẹ̀ parí olódó wò ó skẹ́ yẹ̀wò ọlọ́tẹ̀ ni. Now àti rí báyìí, ó jọ bí eré, kì í ṣeré. Tá bá wo tí wọ́n bá ní ká dìbò ní gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, irú èèyàn wo ni Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ sí ilẹ̀ Yorùbá? Gbogbo wa náà la mọ ibi táwọn èèyàn ó dìbò sí. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Kò lákọọ́lẹ̀ kankan tá a sọ pé ah, lóòótọ́ lọ́básanjọ́ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú. Kò wá sí tó jẹ́ kí n gbàbẹ̀ yẹn wọlé. Àwa tá a gbọ́ ètò lánàá, mo rò pọ́rọ̀ kan ṣẹlẹ̀ àfà nínú àwọn àfà wa kan nílọrin. Rò pé ó ń ṣètò ọwọ́ láwọn èèyàn ń kọ́mẹ́ǹtì pé yẹn rú Fúlàní. Ọwọ́ á ní kì í pẹ́ o, tọ́lọ́run fi máa ń gbèjà àwọn nílọrin pé n tọ́básanjọ́ ṣe. Mo wá rẹ́rìn-ín pé ẹ wo ibi tí làákàyè àwọn èèyàn lọ. Láyé ijọ́ ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ á ní ìbínú Ọlọ́run ni o, ìbínú Ọlọ́run ni. Tí ṣẹlẹ̀ kan bá ṣẹlẹ̀, ìbínú Ọlọ́run ni o, á ní ìbínú Ọlọ́run ni. Now Ní ọdún tá a wà yìí ní ìjì ńlá ṣẹlẹ̀ ní Saudi Arabia nílùú Mecca gan, tá a rí bó ṣe ń gbé nǹkan. Irú ìjì bẹ́ẹ̀ a máa ṣẹlẹ̀ ń bí, a máa ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣé tornado kọ́ ni ìjì wọn tí máa ń le? Hurricane àti kílẹ̀ máa ń pè ní àti tornado, ìjì yẹn máa ń lágbára gan-an, tó ṣe pé n tí máa ń cause Amẹ́ríkà lọ́pọ̀lọpọ̀ bòmíì ní ọdún, Ọlọ́run ọba ọ̀, a máa mẹ́mìí lọ, a máa bà dúkìá tó ṣe pé millions of dollars jẹ́ níbi tó máa ń burú dé. So ó sì ti di gbogbo ìgbà lemọ́lemọ́ tí máa ń ṣẹlẹ̀ sáwà níbínú Ọlọ́run ni. Ká wá wò tí ẹ̀kún omi bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ń bì, táwọn afá bá ti ṣí tíra, wọ́n lè lẹ́sẹ̀ wa lọ́pọ̀. Saudi Arabia tí Kaaba wà, tó ṣe pé bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí ayé máa ń lọ, àwa náà rí ìjì yẹn bí ṣe ń wọ̀ nǹkan. Láwọn ọdún kan bẹ àwọn bàbá tí wá sọ, tí òjò bá rọ̀ ní Mecca, omíyalé máa ń gbé èèyàn lọ tí ó bà nǹkan jẹ́. Kí ló fà á ni pé ńgbà yẹn wọn ò ní ojú àgbàrá, torí ojú ẹ̀ sábà rọ̀, wọn ò bùkátà ojú àgbàrá sí nǹkan kan. Ṣe ọ̀dọ̀ tí wá ń bẹ̀, àwa ti mọ̀ pé ojú ọ̀rọ̀ àti màsìkò òjò, á ti la ojú àgbàrá lẹ̀. Kódà bí ilé bá jẹ́ agboolé, àmọ́ ibi tágbàrá máa ń gbà. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn, sójú tó gbé ọdún 3 gan òjò lè mọ́rọ̀, ọdún kan òjò lè mọ́rọ̀, àwọn ò ní ojú àgbàrá. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, á bà nǹkan jẹ́. Bí àárín yẹn ṣe rí nù, ká wá gbé síbi ìbínú Ọlọ́run. Àwa èèyàn, ètò ń bẹ láwọn ibì kan ń bẹ tó ṣe pé wọ́n ya kinní náà bíi triangle báyìí, wọ́n dẹ̀ ti wọ́n fi ìkìlọ̀ sí, wọ́n fi ẹ̀mí yà, wọ́n fi ẹ̀mí demarcate ẹ̀, wọ́n wá gbé sórí irinṣẹ́. Gbogbo èmi ní plane ní ship ni, wọ́n gbà bí o, tó bá gbà bí òdì gbére o, kò sí tó wọ ọbẹ̀ tó jáde padà mọ́. Sáà ní ìbínú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní ń bẹ láyé. Àwọn ibì kan ń bẹ nínú àwọn desert, wọ́n lè yàn gbọ́dọ̀ débẹ̀, tó o bá débẹ̀ o ò lè jáde o, ó di ráúnù. Sáà ní ìbínú Ọlọ́run. Ká wá ní ohun tí ó ṣẹlẹ̀ nípa yí pé wọ́n pe àáfàá yìí ní ọmọ ẹrú, ìwá ni ó jẹ́ k'Ọbásanjọ́ wá rí dínkù àwọn ọba wa. Wọ́n ti kò sọ́ba kan tó lóṣèlú èyí rí dínkù, kò tíì sí. Rírí dínkù ọba ilẹ̀ Haúsá sì ju ti Yorùbá lọ. Kódà ní sànmọ́nì tá a lò tán yìí, a rí i pé Awólọ́wọ̀ Ọ̀yọ́ ọba Adéníran Adéyẹmí ọ̀rọ̀ wọn yọ lóyè. Kò wá tán bẹ́ẹ̀, ọba Ifọ̀n ń bẹ tí wọ́n dájọ́ ikú fún láyé àwọn ìjọba Gẹ̀ẹ́sì, Ifọ̀n Alààyè tí wọ́n dájọ́ ikú fún, Ẹ̀fọ̀n Alààyè jàre, ọba Ẹ̀fọ̀n Alààyè, ẹ foríjì mí, tí wọ́n dájọ́ ikú fún. Èyí tó wá kẹ́yìn ìní ti Déjì Àkúrẹ́, ọlọ́mọdé èdè ayé ó dìwà, tí kábíyèsí náà ìyàwó rẹ̀ tí wọ́n wá rọ̀ lóyè. Ẹni tó jẹ lẹ́yìn ìgbà tí wọ́n rọ̀ lóyè kò pẹ́, ó wàjà, ẹlòmíín wá pàtó wá jẹ lẹ́yìn ìgbà náà. Lọ́dọ̀ tiwa nu, kì í ṣe wípé ká rí dínkù àwọn ọba, ká rọ́ba fín, ká fọba wọ́lẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìmíì ń tọ́, ìmíì ètọ́ tí ọba tán ní pé ọmọ síbẹ̀ ṣe jí ọmọ gbé láyé ìjọba Gẹ̀ẹ́sì ọ̀tọ̀. Kábíyèsí tó bọ́ sí àárín ọjà tó lọ ń lùyàwó rẹ̀ ọ̀tọ̀. Ọba tó ṣe pé ìsọ̀rọ̀ òṣèlú, ìsọ̀rọ̀ ẹ̀sìn, Adéníran Adéyẹmí ọ̀tọ̀. Ká wá lọ sókè ọ̀yà. Ẹ jẹ́ á tẹkọ̀ létí lọ sí Ṣòkòtò. Ẹ jẹ́ á lọ sí Ṣòkòtò. Ní Ṣòkòtò, ní Ṣòkòtò mi, Ní ìgbà tí àwọn òyìnbó lábẹ́ ìṣèjọba Lord Lugard tó fẹ́ kó Sokoto àti gbogbo àwọn northern part of Nigeria, ní wọ́n bá lọ gbá lórí àwọn náà lọ́fà. Lugard ní ọfà lẹ́ní ẹ̀kẹ́dẹ̀ níbọn kẹ̀kẹ́kẹ́. Wọ́n bá pàdé Àtọ́ẹ̀rù in Sultan Sokoto láàrin ọdún 1902 sí ọdún 1903. Wọ́n bá pàdé. Àtọ́ẹ̀rù pa Lord Lugard pa Àtọ́ẹ̀rù, ó tún gé orí rẹ̀. Àtọ́ẹ̀rù, Sultan Sokoto, tá a ní Kùránì tó ṣe pàwọ́ la súnmọ́ Ọlọ́run jù. Lugard ó sọ pé Kírísítẹ́nì lòun ọ̀pá èyí òun lọ ní làwọn ìran wọn ní fi dé Sudan dòní. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká lọ sí Sokoto náà again. Sokoto, ẹ jẹ́ á tún padà sí Sokoto. Ní ìgbà ayé ọ̀gágun General Sani Abacha, wàhálà títí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Dàsúkì tó jẹ́ Sultan. Ṣe é rántí pé Emir Abacha ní kí wọ́n yọ Dàsúkì dànù, wọ́n dẹ̀ fi Maccido ṣe. Alágbára nu, ìjọba ológun nu, èwo lójú ẹni tó lọ́lọ́ ń bìjà àwọn ni tó bá ṣẹjọ́ sí ìjọ tí wọ́n ń lé tí Lugard ń gé orí Sultan Àtọ́írù ẹ̀ sí láyé. Ẹ̀ dáhùn torí ẹ̀yin lẹ ti mà tán. Níjọ́ tí Abacha sì ń yọ Dàsúkì kúò, ẹ ti kú, wọn èbí ẹ dá mi lóhùn. Wọ́n wáá fi Maccido sí. Maccido tí wọ́n fi sí ike ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé inú plane crash ló ti kú? Àwa sì rí ìràwọ̀ onírù tó jáde ńgbà náà sí ọdún 2005 kọ́ni àbọ̀dún wo tiẹ̀ ní nọ́ngbà yẹn, àríràwọ̀ onírù tó jáde. Mi wà lẹ́kọ̀ọ́, mo wá sọ fún ìmáàmù rátìbí wa, ṣe Abdulgani kọ́ni, kí ló kọ́ Ọlọ́run ti jẹ́ kó kọ ìmáàmù wa pa mi lórí ọ̀gáníjà ọ̀làbúrò chief imam wa, ìràwọ̀ onírù ni báyìí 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 ni níta ń pè ní ìràwọ̀ onírù làwọn òyìnbó ń pè ní comet, ìràwọ̀ onírù ni Yorùbá ń pè. Maccido kú sínú plane crash. Sultan Sokoto ni òun lolórí gbogbo mùsùlùmí north, òun lolórí mùsùlùmí tí wọ́n recognize ní outside Nigeria. Inú plane crash ló kú sí. Ọlọ́run ò gbìjà wáńjọ́ náà lọ́hùn. Ẹ jẹ́ ká wá lọ sílùú Kano. Ẹ jẹ́ á lọ sílùú Kano. Tá a bá ti kúrò ní Àgbá Òkú, ẹ jẹ́ á wọnú ìlú Kano. Ìlú Kano ni Lamido Sanusi Lamido ti jẹ emir, former governor Central Bank. Ọ̀sán kan òru kan lé gómìnà ní kí wọ́n yọ, mi ò fẹ́ rí ẹ lórí àpèrè yẹn o, jẹ́ kó ń bẹ̀, wọ́n sì yọ. Ọlọ́run ò gbèjà wa ń gbà náà bí? Ní pọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ẹ̀ wọ́n máa sọ̀rọ̀, á máa wíru ẹ̀ máa wíru. Kò síbi tí olóṣèlú ò ti lè tẹ́jú ọba mọ́lẹ̀. Agbára tí ń bẹ lọ́wọ́ wọn lásìkò ìjú tọba lọ, àmọ́ èèyàn ò sọ pé wọ́n mọ̀ pọ́n ọba lé. Ibi tá a bá ti rírú ẹ̀rí la máa ń sọ pé àrírí ẹja gbọ́ ilé. Àtàndá Àtàní.
Gbogbo àwọn kọmíṣánná
Tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa, ṣé kò tó fi sílẹ̀ kò ní dà fún gbogbo yìí. Ẹ wò mí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ nítorí iṣẹ́ tẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tí mi ti ń lọ ọkọ̀ tí wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948.
Aláàfin Adéyẹmí nìyẹn. Nígbà tírú ẹ̀ ṣẹlẹ̀ tó lọ sọ́fíìsì gọ́vnà nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fẹ́ máa rí dínkù rẹ̀, ó láálí wọn, ó tún gbé wọn ṣépè ní pé kò ní dáa fún yín. Aláàfin wa, ìjókòó, ẹ̀ lè dìde ká ẹ̀ka láàfin, ẹ fẹ́ máa wojú rẹ̀ gọ́vnà ọba mi. Sanusi Lamido tá a sọ yẹn, ṣé ẹ rántí wípé bàbá ẹ̀ dáàdì ẹ̀ náà wọ́n yọ ni bẹ́ẹ̀ ń yọ jìgá? La fi ń sọ fún yín pé ọ̀rọ̀ ìlú àtọ̀rọ̀ òṣèlú ó yàtọ̀ síra wọn. Ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ìlú ṣèkáwá ní ìtọ́sẹ̀lẹ̀ ní ìsìn tọ́básanjọ́ ṣe sí àwọn ọba, ṣé gbogbo ọba ilẹ̀ Yorùbá ni? Àwọn ọba apá òkè Ògùn tí wọ́n lọ síbi tí wọ́n fẹ́ ṣe nílùú Ìṣẹ́yìn. Ẹ rí i pé béèrè tèmi ọkọ ń béèrè ni pé ṣé èsì pé bàbá mi Olúbàdàn ń bẹ, bàbá òtí ẹ̀ ní dìde, Olúbàdàn ó dìde. Nígbà tí èsì gbà fi dìde rìn jọ yìí Ìbàdàn, èèwọ̀, Olúbàdàn ó dìde irú ẹ̀, Àwùjalẹ̀ ó dìde irú ẹ̀, ọwọ́ Bùkún Àdìmúlò ó dìde irú ẹ̀. Ah, ikú bàbá yèyé àtẹ̀dọ́ ọ̀rọ̀ ọbẹ̀ náà ni ó ti pín ẹmu máìkì wá. Ọbásanjọ́ ó sí ẹmu mu ni wọ́n fi tramadol sínú ẹmu fún ọ ní àbọ̀ gbọ́jà. Ṣùgbọ́n àìlọ́ba ká lójú. Ibi ẹ bára yín béèrè yìí o, àní ìkáyé kan ò sínú yín mọ́. Àìlọ́ba lójú. Ṣùgbọ́n tó bá sọjọ́ gẹ́gẹ́ bíi táwọn èèyàn ń dìmáìndì fún, ó yẹ kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ti jáde, wọ́n fi àfiléèdè tọ́ wàláì mo serious. Torí pé iṣu ẹni ló ti múni tọwọ́ ẹni bí epo yìí. Ó yẹ wọn ó ti jáde. Ó kùnrin o. Ẹ foríjì mi sẹ́pọ̀ lónìí gan ni. Láti àná mọ́jú òní iṣẹ́ ni. Ó yẹ kí gómìnà wo ti jáde. Ó kún ni o, ó fà ni o, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n níyàwó Ọbásanjọ́ jáde, wọ́n rẹ́ńdà apology lórúkọ bàbá. Ìlú ògbà asọ̀rọ̀sọ bótò, ó ní tóun bá sọ̀rọ̀ sọ ọ̀rọ̀ lòun ó fi tọ̀rọ̀ sí. Bàbá ní kí wọ́n jáde, wọ́n rẹ́ńdà apology. Bí wọ́n sì máa lọ ìlú àwọn ọba lẹ́yọkọ̀ọ̀kan, ẹ lọ́ mọ́ dọ̀bálẹ̀, ẹ foríjì mí o, ẹnu mi ní ré bá mi o, ẹnu mi jábọ́ ni o, ìṣèforíjì mi o, ìṣèforíjì mi o. Ọbásanjọ́ ló ní láti lọ rẹ́ńdà apology. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ sọ sí i. Ní gómìnà wa Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. Lẹ́yìn yẹn, ẹ já wo fídíò yìí. Mi ì tí ráyè play fídíò yìí dáadáa tẹ́lẹ̀. Fẹ́ lọ gbé látòkè.
Nílẹ̀ Yorùbá kò ní kálukú ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fọ àwọn pípù ilẹ̀ kan máa lọ láàyè wọn, ẹ má pọ́n wá sílẹ̀ Yorùbá mọ́.
Ok. Ṣé gbọ́?
Ẹ jẹ́ kó máa ṣe wá sí fáwọn Haúsá,
Ẹ má import àwọn àáfàá yín lọrin wá mọ́.
Àwọn àfáà pọ̀ nìbàdàn, wọ́n pọ̀ lóṣogbo, wọ́n pọ̀ nísẹ̀yìn. Ẹ jẹ́ kẹ́nìbọ̀dì fọwọ́ múlu ẹ̀ kó máa ṣe wá sí àfáà pọ̀. Èwo ni kí àfáà kan wá láti ìlú kan kan máa pẹ̀ nìkan lẹ́lẹ́bọ nílùú onílùú? Ẹ dẹ̀ máa fọ́ lálẹ́ gara fún wa pé bóyá ọ̀dọ̀ yín ni Islam ti ṣẹ̀ wá, àbí tí ọ̀dọ̀ yín nìkan lọ́lọ́run wà ní. Ẹ jẹ́ kó kálukú fọwọ́ múlu ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àsìkò tá a wà, ẹ má tún jẹ́ kó ká wa lẹ́rú mọ́. Wọ́n ti kẹ́yìn lẹ́rú tó, ẹ má tún jẹ́ kó ká wa lẹ́rú mọ́. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run.
Abẹ̀yìn ni ẹ̀yin bàbá nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá lèmi, ọmọ Yorùbá. Wọ́n ti gbé àwọn bàbá, wọ́n ti gbé àwọn èèyàn wa nílùú òyìnbó. Everybody kàn ń pè ní wá àfàlàgbájá báyìí láti ìlú báyìí, ah, ó gbá wa o. Àwọn ọ̀rẹ́ mi tí mo Wọ́n jàmbá wọn, gbowó lọ́wọ́ wọn, wọ́n tún dúnkokò mọ́ wọn, pa wọn pa wọn.
419 ni wọ́n. Wọ́n máa dúnkokò àwọn 419.
Lórí kíni? Lórí ẹjọ́ tó dọ́lọ́hùn, ẹ̀sìn Islam yìí náà lẹ̀dẹ̀ ń pa fún torí àtijọ́ àti mu ti yín. Kí ló tà fún oníṣẹ́? Ó ní báwọn bàbá yẹn ṣe ń ṣe lánàá, ó ní bọ́n ṣe ń ṣe lánàá. Ọ̀tọ̀ làfó ní wàásì, ọ̀tọ̀ làfó ní ọ̀tún, ọ̀tọ̀ làfá tó máa ṣe rọ́bà náà níbi program. Gbogbo ẹ ti da gbogbo ẹ̀ pọ̀, ẹ ti da gbogbo ẹ̀ pọ̀ báyìí. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Tẹ bá wá rẹni tó tún fẹ́ sòdodo, ikú lẹ̀ máa lé sí. Ẹ jọ gbogbo ẹ̀yin ògo Yorùbá.
Ṣe ti gbọ́ sẹ́rí ṣé wọ́n Wọ́n ò rí wọn tì tẹ́ bá tún rẹni tó fẹ́ sòdodo, ikú wọn mọ̀ lé sí bẹ́ẹ̀ ṣe trace ilé wa wá.
Mo fọ́.
A sì ti sọ fún yín, ẹ̀ máa bọ̀ wá, ẹ̀ gbà pé jura wọn lọ. Wàláì, àrífín ńlá ni kọ́mọ Ìlọrin kan wá máa kilẹ̀ ńbàdàn nígbà tẹ́ ẹ̀ ya wèrè, tí èsì pé wọ́n ń dì í, tẹ́ ẹ̀ fagbó ẹ lè máa ṣe inú wọn sọ. Mo wo program bàbá mi Kọ́lá Olóòtú, wọ́n fẹ́ ṣe ayẹyẹ 40 ọdún, wọ́n ti ń dákọ̀ àwọn àáfàá kan nílọrin ṣe gbogbo ẹ̀ lásìkò tí nǹkan ń gbóná lọ́wọ́ ẹ̀. Odidi mọ́gàjí ilẹ̀ Ìbàdàn náà fẹ́ lọ import àwọn àáfàá wá láti Ìlọrin. Ìgbà tẹ́ ẹ̀ import rice àbí sáfà ń bàdàn kò sáfà ní kírun. Ẹ jẹ́ wọn mọ tí wọ́n ń ṣe tí ò dá nílẹ̀ Yorùbá yìí ni wọ́n ń jẹ ńlá àáfàá yìí ń sọ yìí. Gbogbo ògo ilẹ̀ Yorùbá ni kí wọ́n dìde ògo Yorùbá.
Náà bẹ̀ Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ẹnu ara wa ní kẹ́ jẹ́ ká fi kọ́ méje nílẹ̀ Yorùbá wa. Ẹnu ara wa ní kẹ́ jẹ́ ká fi kọ́ àjẹ nílẹ̀ Yorùbá. Ẹ má yẹ káwọn pípọ̀ ìtukù máa kó wa lẹ́rú mọ́. Kíkó tí wọ́n kó àwọn ìyá wa àtàwọn bàbá wa lẹ́rú, ó ti tó, ó ti tó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ má fún àwọn pípọ̀ yìí l'opportunity mọ́. Kò bá wù wọ́n kọ́ pè wá lẹ́lẹ́bọ, ẹ jẹ́ kó pè wá lẹ́lẹ́bọ, gbogbo alápàdà pàdé wájú Ọlọ́run. Ọjọ́ kan gbogbo wa máa kú. Àní mo sọ, mo tún repeat ẹ̀, gbogbo wọn tó ń jáde tó ń sọ̀rọ̀, ẹni kan máa fi àlùkùránì búra pé Ọlọ́run ló rán àwọn ní nǹkan táwọn sọ yìí. Tó bá jẹ́ pọ́lọ́run kọ́ ló rán àwọn, kẹ́mi àwọn máa gùn, kọ́lọ́run fi kú tó yá ọ̀pá àwọn.
Àṣẹ.
Ẹni kan sọ bẹ́ẹ̀, ẹni kan fi àlùkùránì lélẹ̀, ẹni kan fi búra pé Ọlọ́run ló rán mi léyìí tí mò ń ṣe yìí o. Wo, Ọlọ́run ló rán mi sílẹ̀ Yorùbá. Tọ́lọ́run bá rán mi, kò sí nǹkan tó kàn mí. Billahi lẹ́sìn, ẹ jẹ́ ká jára wa. Àwọn pípù yìí, wọ́n tún fẹ́ take over ilẹ̀ Yorùbá ni.
Ṣe gbọ́ nǹkan?
Wọ́n
Ẹ wo àáfàá yìí nípa ọ̀rọ̀ àáfàá níṣẹ́yìn òṣèwáàsí tán ṣe lọ̀rọ̀ yìí wáyé lé lórí. Kí ni ìyàtọ̀ tèmi náà ṣe? Wọ́n pè mí lẹ́lẹ́bọ, èmi mú Kúránì jáde. Mo ní ẹ̀yin àáfàá wa nílọrin, àlùkùránì wa rèé, àlùkùránì alápọ̀nlé, àlùkùránì kẹrìm, ẹ wá búra. Ìbúra tẹ́ẹ̀bù àkọ́kọ́, bẹ́ẹ̀ bá forí èèyàn ṣe nǹkan rí, ẹ bù lọ́tọ̀ kí gbogbo tẹ́ ẹ fojú wa yín kójọ kó parẹ́ lójú ayé yín táyà tọmọ, kẹ́ ẹ má láyé, kẹ́ ẹ má lọ́run, kí gbẹ̀yìn yín ọmọ dáa. Ìbúra àkọ́kọ́ nù lórí ọ̀rọ̀ orí èèyàn kẹ̀tẹ́ ńlẹ́ntẹ́ ní ìyàwó yayayayaya. Ẹlẹ́ẹ̀kejì jàre, ẹ̀yin àfáà tẹ́ bá mọ̀ pé láyà, ẹ bá láyà ọ̀wọ̀ bí ètò kan nìbàdàn nù. Bàbá mi Yẹmí Ògúnyẹmí ni wọ́n máa ń gbà náà ń bá láyà. Ìbúra ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá lo àyàtọ̀ sí orí erí, tẹ́ ẹ̀ bá lo ẹ̀yà ara èèyàn, ẹ̀yà ẹran ara èèyàn, ẹ̀yà ara èèyàn fi ṣe nǹkan ògùn rí, tẹ́ ẹ̀ bá lo part of the body èèyàn fi ṣe nǹkan ògùn rí, ẹ̀ wá ṣépè kátó bọ̀tán yọ́ mọ̀ da, kẹ́ ẹ parun tọmọtọmọ, kẹ́ ẹ má láyé, kẹ́ ẹ má lọ́run, kígbẹ̀yìn yọ́ mọ̀ da, gbogbo tẹ́ ẹ bá kójọ lójú ayé yín kó parẹ́. Ojú méjì bẹ́ẹ̀ sì máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kẹta, látòrí ẹlẹ́dẹ̀ àti gbogbo nǹkan tọ́lọ́ ń pè ní àràmù nínú àlùkùránì àti àdíìsì tí Islam lòdì sí, tẹ́ ẹ̀ bá fi máa ṣoògùn, tẹ́ ẹ̀ sì máa lò ó, tẹ́ ẹ̀ bá máa fi ṣe fáwọn èèyàn.
Ẹ wá ṣépè sí pé àní gbogbo ń tẹ́ ẹ kó jọ kó parẹ́ mọ́ yín lójú, lójú ayé ni kó ti parẹ́ tayàtọ̀ mọ́, kẹ́ ẹ má láyé, gbogbo tẹ́ ẹ kó jọ kó parẹ́, kẹ́ ẹ má láyé, kẹ́ ẹ má lọ́run, kígbẹ̀yìn yín ọmọ dà. Òdì mẹ́ta. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀kẹrin, bẹ́ẹ̀ bá sínú ẹgbẹ́ awo, ẹ wá ṣépè rẹ̀ náà. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀karùn-ún, bẹ́ẹ̀ bá sínú ẹgbẹ́ ẹ̀mùlẹ̀, ẹ wá ṣépè rẹ̀. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀kẹfà, olúborí, bẹ́ẹ̀ bá ṣẹ́ ifá, ẹ wá ṣépè rẹ̀. Ẹ̀rí tí ó wá jẹ́ ẹlẹ́ẹ̀keje, bẹ́ẹ̀ bá gbé ẹbọ tẹ́ ń pè wá lẹ́lẹ́bọ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ máa gbẹ́bọ, ẹ wá ṣépè rẹ̀. Èpè méje, ẹyọ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ kan èpè kan, ọ̀rọ̀ kan èpè kan. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí o, ẹ̀gbọ́n yín Ṣàìtọ́nì lọ́jọ́sí, ìsìdúró Adam fàṣàjàdù ìlà ìbílíìsà àbà. Ọlọ́run lẹ́yìn màláìka ẹ tẹríba fáádámọ̀, àwọn màláìka tẹríba àfi bìlíìsì nìkan. Ọlọ́run ní kí ló dé? Ọbọ̀lọ́run náà ó dáa jùlọ ni, mo rẹwà jùlọ. Bọ́lá ń ṣépè kan fún àṣàmì, bọ́lá ń ṣépè méjì àṣàmì, èyí náà wá ṣépè káyọ́ba yín sàmí sí i. Ẹ̀yin ẹ bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ káyọ́ ọmọ rẹ̀ yín, ẹ lè gbéra yín pamọ́ fún ní láti ọ̀sẹ̀ kejì ṣe rí kí wọ́n jáde wá ṣépè. Ìsàlẹ̀ Èkó àmọ́ra wa o, àwọn àtọ̀hún rè wá o, àmọ́ra ẹ̀yin náà mọ̀ra yín, ẹ mọ̀ pé rọ́lẹ̀ ń pa, ẹ mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Ọlọ́run láwọn ni wọ́n sọ pé àwọn èèyàn pé ẹ ṣe dáadáa nínú àlùkùránì, dáadáa ò sí lọ́dọ̀ wọn, wọ́n gbàgbé ẹ̀mí ara wọn, ẹ̀yin ó jáde wá ṣépè rẹ̀. Àfáà ọ̀làlùbáríkà, ọ̀làlùbáríkà, kùránì wọ́n gbé lọ́wọ́.
Díẹ̀díẹ̀ wọ́n tún ń bọ̀ nìyẹn. Kí ló dé pé gbogbo nǹkan tó bá sọ nílọrin òun lòríjìnà? Ní ọdún díẹ̀ sẹ́yìn, Ṣéwà Muyideen Ajani Bello, mi ì mọ wá sí tán sí àáfàá lọrin kan náà ló jáde ló ní ẹ báwo lọ sí máa sọ pé káwọn kan máa lọ sọ́dọ̀ àáfàá kíníkan kìnìkan táwọn dẹ̀ wà náà àáfàá ló bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀.
A máa àáfàá tó jáde ńgbà náà.
Bàbá Muyideen Ajani Bello wọ́n máa lọ wẹ̀ lọ́sùn.
Ìgbà nígbà Alhaji Muyideen Ajani Bello sọ̀rọ̀, ìní Sheikh Farouk Oníkíjìpá wa sọ̀rọ̀ ńgbà náà, ó wá dá lóhùn, ló wá bẹ̀rẹ̀ sí ní parọ́, kínní kan ló ní sírì fatia, kínní kan lọ́kọ̀ mìíràn, à kí lọ́jọ́ orí ẹ̀ ń gbà wọn. Ìgbà àwọn àgbàlagbà sì ń bẹ pé kí a ní à ń wí, kí lélẹ̀ ń wí, kí lélẹ̀ ń wí nìbàdàn yìí kan náà. Nígbà tí Tajudeen Adabi wá síbàdàn kò lè dúró, ọkàn àwọn èèmọ̀ nínú mọ̀ ni bàbá fi lọ Abẹ́òkúta. Nígbà gbogbo àwọn bàbá tiwa tó jágbà ní ń bẹ láyé, láwọn tó ṣe pé àwọn gangan nìmọ̀. Iyún nígbà tó wá rí bàbá wa ńlẹ̀ àmì tẹ́tù wá rọ́mọ kéwà bàbá wa bá kí ìwò ìní àwọn ẹlòmíì fún ń gbé pé Ìlọrin wọn ti ké, kò sí ní tó kéwù lọ nínú wọn. Bàbá wa ńlẹ̀ àmì kí wọ́n tó wá sí Mọ́tàlá lókè àdúrà kéwù lọ́dọ̀ àfa wọn, wọ́n ti kéwù lọ́dọ̀ bàbá wọn nílé, àáfà ni bàbá wọn. Ó dàbí ìgbà tó ọmọ Mọ́tàlá kọ́ bá jáde lọ kéwù ni yóò ti kọ́kọ́ kéwù lé, yálà lọ́dọ̀ bàbá rẹ̀, lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀, lọ́dọ̀ ìyá rẹ̀. Ìyá bàbá tèmi, bàbá tó bí èmi ní orí ní mọ́ hàn àlùkùránì. Bẹ́ẹ̀ la sì ti ráwọn èèyàn. Gbogbo kùránì táwọn bàbá wa fi ọwọ́ hàn àtòdìdí tẹ̀síìrì ńlá tẹ́ fọwọ́ hàn làwa ní. Nígbà mo sọ̀rọ̀ ẹnìkan láwọn Ìlọrin ni pé ẹ gbé jáde kárí ìmọ̀ ní lọ́jà àbá, kò sí gbogbo òdílé tí ń ṣe tẹ̀síìrì lọ́jà àbá tí èsì pé àjogúnbá àwọn tẹ́ fọwọ́ hàn ni. Tiwa èèyàn mẹ́ta ló sì hàn. Bàbá wa Tọ́írù Mọ́tàlá, Mọ́tàlá kẹta. Bàbá wa Búní Aminu ìní ọmọ rẹ̀, kó tó wá kan bàbá wa Aminu láì Ajánásí àgbà. Búní Aminu Mọ́tàlá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà yí pé Búní Aminu eléyìí kò sí méjì ẹ̀. Ó ní bàbá wa Sheikh Ádámù pàdé tí bàbá ò lè béèrè béèrè. Bàbá tó ń jẹ́ ẹ̀gbọ́n bàbá wa ní Mádùlẹ̀ Àràbí, àwọn bẹ́ẹ̀nbẹ́ẹ́jọ́ náà wọ́n bá wa. Rọ́pọ̀ ẹ̀rọ jájọ ẹjọ́ kò jẹ́ rọ́gẹ́rẹ́ apá ẹ̀tẹ̀ ẹ̀sọmọlé àfà ẹ lè máa fi kankan bò. Àmọ́ ńlẹ̀ Yorùbá yìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn ńlẹ̀ Yorùbá yìí, tèmi náà jọmọ àfà tí mo jọmọ Mọ́tàlá.
Tí èyí ṣe pé bóyá àwọn ọmọ àfáà náà tẹ̀síìrì tí gbogbo ilẹ̀ Yorùbá máa ń ṣe nínú àwẹ̀ tẹ́yìn tí wàá ń fi sọ di ta láàlọ́ ẹ̀kẹ́ tiẹ̀ máa gbélùkẹ́ máa jó ni. Nígbà bàbá wa Abubakar alága ń lọ sí Mẹ́kà tí wọn ò fi padà, bàbá tiwa mọ́ta àlàkejì Mọ́líkì ọmọ Òsèlì ló kó tẹ̀síìrì lé lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan bá ń wá o tí bá ń tẹ́ awọ sórí omi tó bá yàtọ̀ sí ti ń bẹ́ẹ̀ bí ẹ mọ́ tẹ̀lé. Tó wá di pé gbogbo ìlú wa gbà káàkiri ilẹ̀ Yorùbá, Ìbàdàn yìí náà ló ti bẹ̀rẹ̀. Ẹ lè rákọọ́lẹ̀ rẹ̀, ẹ bá sì ní rọ́lẹ̀ tó jáde. Ìgbà tẹ́ ń dáná kí bàbá wa Kàmọ́lìdín wọ́n bẹ̀rẹ̀ ká máa jókòó lórí àga, ká máa kọ́ké, ká máa kọ́ké lójú blackboard. Mọ́ríkàsì ni mo gbẹ̀kẹ́ alẹ́ amẹ́yìn méjèèjì tẹ́ ń jà sí tí èsì ti yìn. Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Bàbá wa Kàràṣí nìbàdàn ló bẹ̀rẹ̀ rẹ̀, kì í ṣe Mọ́ríkàsì Agége, bẹ́ẹ̀ sì bàbá wa Kàmọ́lìdín. Bàbá wa Kàràṣí ló bẹ̀rẹ̀. Nígbà mọ̀ ń sọ̀rọ̀ yẹn bí ọdún 2 tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ́n bá jáde wọ́n ní mẹ́rin wá. Nígbà mọ̀ mẹ́rin wá làwọn kan bá tó pè mí pé kí n jọ pé kí n má gbé gbogbo tí mò ń gbé tọ́ bẹ́ẹ̀ lẹ́ni mẹ́rin wá. Nígbà mo bẹ̀rẹ̀ sí ní dákọ̀ àwọn àfáà ńlá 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 nílò tó pé Kàràṣí wọ́n ti jáde. Bàbá wa Chief Imam Ìbàdàn tòní ti lé ní 90 years, ilé kéwú Kàràṣí lòun náà ti jáde, tóun jẹ́ tó jẹ́ olùkọ́ àgbà nílé kéwú Kàràṣí. Nínú àwọn lẹ́kṣọ́rà àwọn àgbà ní àlìyíkímọ̀ tí wọ́n jáde nílé kéwú Kàràṣí, ẹ lọ bí wọ́n. Ìdákọ̀ àwọn àfàgbà ńláńlá yín nílọrin tó ṣe pé ilé kéwú Kàràṣí wọ́n ti jáde. Ẹ wá ń pa lọ, bàbá Sheikh Ádámọ̀ lọ́dà ká máa jókòó lórí àga akẹ́kọ̀ọ́ ńlẹ̀. Ẹ̀yìn sí afẹ́ gbàfẹ́ lòmíì, àfẹ́yìn nìkan gẹ́gẹ́ bí tá a fa ìsọ. Ẹ̀yìn sí afẹ́ gbàfẹ́ lòmíì. Kàràṣí ló dá a lẹ̀ o. Àwọn ọmọ ilé kéwú Mọ́ríkàsì lágége tí wọ́n sì lo sàádà Kàràṣí ń bẹ̀. Tó gbé má múnú bí mi o, má múnú bí mi o. Tó bá di bí ìtàn, èmi gan mọ̀ pé mo mọ ìtàn o, wàláì mo mọ ìtàn. Èmi rìn súnmọ́ àwọn àgbàlagbà ni. Ọmọ àlè ọ̀rọ̀ sì ní jáde lẹ́nu mi. Ọ̀dà o, ẹni mo parọ́ mọ́ Mọ́ríkàsì àti ilé kéwú bàbá wa Kàmọ́lìdín yìí pé ẹ tó wá sọ pé mo parọ́ mọ́ Mọ́ríkàsì yìí pé wọ́n ń lo sàádà Kàràṣí nìbàdàn. Ọ̀yà gbogbo ayé ló kún gbọ́n tí mo sọ yìí. Ọ̀yà ẹ̀ jáde wá takò. Ẹ rí fọ́tò, ẹ rí ẹ̀rí ọ̀rọ̀, yìí sì máa dákọ̀ àwọn yìí sì máa mẹ́rin wá. Nígbà àwọn ò tí mọ iṣu sàádà ní kí lorúkọ ẹ̀ ní Mọ́ríkàsì. Ìjájọ́ nítorí Ọlọ́run, má sọ̀rọ̀ kọjá ń tọ́ ọmọ, kọ́kọ́ ṣèbéèrè náà pé ṣé tí mo fẹ́ sọ yìí bẹ́ẹ̀ kàn jáde ẹ̀ kàn máa yanu lágbárí. Ìmọ̀ máa parọ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àlùkùránì yìí. Mo rò pé ńgbà Dr. Aláró àwọn wọ́n tún mú wọ́n tún àlùkùránì wọ́n tún tẹ̀ nídìí Yorùbá rẹ̀, wọ́n ṣe àtúnṣe sáwọn ọ̀rọ̀ kan bẹ̀. Yálà ó kúnná o, kò kúnná o, ó ṣe o, èyí láàrin àwọn àfààfà ni ní wọ́n bá jáde ní wọ́n bá ní bàbá wa Kàmọ́lìdí àti bàbá Sheikh Ádámù kùránì tí wọ́n tẹ̀. Bàbá yín Kàmọ́lìdí àti bàbá yín Sheikh Ádámù wo, àwọn wo ni kíni? Àwọn wọn tẹ kùránì, àwọn wọn tú sí Yorùbá àbí tí gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀. Ìpele mẹ́ta sì làwọn ìgbìmọ̀, the last set làwọn wà, ìpele mẹ́ta ni. Ẹni tó sì jẹ́ kárí ṣe ẹni Sàùdánà Sokoto Sahamadu Bello. Ó ní nígbà wọn tún tàwọn Haúsá tán lọ́wọ́ lọ bájọba Saudi pé à ó tún kó àwọn kan ní Nàìjíríà táwọn tí mùsùlùmí pọ̀ nínú wọn, iná làwa Yorùbá ni wọ́n ṣe wá gbé ìgbìmọ̀ kalẹ̀. Gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ bí kíní Kùránì yẹn sẹ́lẹ̀ ẹ̀ka ni. Ṣùgbọ́n táwọn èèyàn bá ń sọ̀rọ̀ fún yín, Ọlọ́run ní káwọn tó tẹ Kùránì gbogbo ẹ̀ wọ́n kú kọ sí ọ̀nbẹ ń bẹ̀ gbàgàdà gbàgàdà ni. Tẹ ìwọ náà lọ ra Kùránì Yorùbá, ìwọ tó bá sì ní tijọ́ torí ní ńlá ní tiẹ̀ ní kí Ibrahim bàbá mi gbé ní ńlá wa, àwọn ìtàn máa gbé fún àgbà náà ó fẹ̀. Tó gbé bá síbẹ̀ wọ́n ó pè káàkiri gbogbo àwọn mọ́sálásí Jímọ̀ ni, wọ́n ó pè fún gbogbo àwọn àáfàá, wọ́n máa ń pè lọ́fẹ̀ẹ́ nígbà yẹn. Wọ́n dẹ̀ kọ́ láti kékeré lèmi ti kà á tí mo rókọ gbogbo àwọn èèyàn tí mo mọ̀ pé kinní yìí o, Kìí ṣe iṣẹ́ ẹnìkan àbí iṣẹ́ èèyàn méjì, iṣẹ́ gbogbo àwọn àáfàá ńlẹ̀ Yorùbá ni. Wọ́n mú àáfàá lẹ́kọ̀ọ́, wọ́n mú àáfàá nílọrin, wọ́n mú àáfàá ní Abẹ́òkúta, wọ́n mú àáfàá nìbàdàn. Bẹ́ẹ̀ ṣe mú wọn káàkiri nu téèdé wò, bẹ́ẹ̀ ṣe mú àwọn àáfàá kiri nu tẹ́ńdẹ̀ jọ jókòó. Bàbá tó dẹ̀ bí Alhaji Táyé Tìjání, ẹ tó dá Nasfat lẹ̀, tó tún dá Fatiu Kọ̀ríbù lẹ̀, òun sì ti tú àlùkùránì sí Yorùbá ṣáájú gbogbo àwọn eléyìí tó ti tẹ̀ tó ti wà sákúléètì ṣáájú tí gbogbo ilẹ̀ Yorùbá wá gbé. Àbà a kàn fẹ́ máa parọ́ àbí káròyé ọba àlẹ́tà, ṣùgbọ́n àti wá gbàgbé pàwá kan tó ṣe pé ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá ọjọ́ kan gbogbo wa ni, especially àwa ogún ilé tiwa ni. Àwa lajú, wọn ò àlajú rí nǹkan kan míì ju Islam lọ. A sì wá lajú sínú àṣà, a lajú sínú àṣà, a sì lajú sínú ibi tẹ́ ti ń bí èèyàn pé tẹ́yẹn tó ń tún rẹ̀ bí ìjọmọlúàbí ìjẹ́wà ní ìráyésá. Ẹ̀rọ àfa mọ́ta làkàn tí ń ṣe 419 kan rí. Ẹ̀rọ ẹ̀dá akọ àwọn bàbá wa tẹ̀rí tí wọ́n ń ṣòṣì kí lórí social media nílùú mọ́tàlá ìlú mọ́. Bàbá Sheikh Ibrahim Kaulaki wá síbàdàn nígbà ó dádúgbò wa, ó lóun délùú àwọn àfa níbi táwọn mímọ̀ wà. Ẹ lọ bèèrè, àdúgbò wa nìkan ni wọ́n sì máa ń pè nílùú àfa nìbàdàn ní mọ́tàlá. Àwa náà la sì ń lóko méjì. Bí wọ́n bá pè wá lókè àdú, wọ́n ó pè wá ní mọ́tàlá. Kò wá tó síbòmíì tẹ́ máa ń pè nílùú àfa àfi ọ̀dọ̀ wa lókè àdú mọ́tàlá. Kí ni ẹ bá rí àlééfà wa, mùfásírù wa ìráyésá tíṣà ni, tó pé gọ́ọ̀mẹ̀ntì school ló ti ń títì síbẹ̀ náà ńkọ́, òun náà ni àlééfà wa. Ẹ lè bá mi pé wọ́n á lò dé etí ọ̀kan àbí wọ́n á bórí social media ń ṣe gbá ń ṣe gbá kan. Ẹ bó àwọn ọmọ ẹlẹ́ ọlọ́mọ fira wọn pamọ́ ni. Ó gbà mí ní ọdún 6 káwọn èèyàn tó rí fọ́tò mi lórí Facebook. Nígbà tí wọ́n gbé àwọn fẹ́ fọ́tò mi kí ni ṣé yìí ní fi wà lè jẹ́ náà, ní fi wà lè jẹ́ náà. Ń ṣe rádaràda, ń ṣe rádaràda ò sí èkì. Ẹ wà á dẹ́ wà máa dààmú wá ńlẹ̀ Yorùbá. Tá a bá sì wẹ̀ ẹ́nì náà tí wọ́n pín yín sí ilẹ̀ Haúsá nìyín. Gbogbo àwọn arúgúngún yẹn lè lọ sí wáàsí fún wọn kí wọ́n kẹ́bọ̀ dálẹ̀. Adamawa, Kebbi, Gombe ẹ̀ lè lọ sí wáàsí fún wọn ńbẹ̀. Àwa ẹlẹ́wàá máa dà láàmú. Ó fàtúrú ìyàrá àáfàá dáadáa máa bá ń gbá wọn gbólóhùn.
Wọ́n wá lọ wẹ̀ lódò Ọ̀ṣun tí wọn ò dẹ̀ rẹ́rìí ẹ̀ mú wá fún àwọn ọ̀rí fídíò, ọ̀rí fídíò mú wá fún wa. Kò sẹ́ni tó fọlọ́pàá gbé wọn gbà yẹn o. Kò sẹ́ni tó fọlọ́pàá gbé wọn nígbà yẹn.
Tí wọ́n ń sọ jángọ́ọ̀sì lẹ́nu.
Lọ́hùn àwa yìí náà fowó ra késẹ̀tì yẹn gbà yẹn, ara sídìí yẹn tá a wò ó dáadáa. Kí ló dé tí wọ́n máa ń sun ẹran mẹ́ran kí ìkan pọ̀pọ̀ pa ní sẹ́yìn sọ fún wa pé àwọn bàbá yín àwọn bàbá wa gọ̀ ni pé ẹ jálejò wọn kó yín mọ́ra. Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn nípa gọ̀ ni? Ọlọ́run ti gbá wa náà dìde, kò sí kú kan tẹ́ fẹ́ fi pa wá. Ẹ jọ gbogbo, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, ẹ má yẹ káwọn pípù yìí kọ́ tún fọwọ́ rọ́ wa sẹ́yìn. Wọ́n kéré sí wa, wọ́n kéré sí wa. Ṣé báwọn kan tó gbà lọ́wọ́ àwọn bàbá wa lánàá, òun náà lọ tún lò fún wa tó fi ń
Ogun burúkú ń bẹ lọ́wọ́ wọn.
gbọ́ wa ní London, Amẹ́ríkà báyìí. Ẹ àbí ike nǹkan olóògbé èèyàn wá sí jálàbí lọ́dọ̀ yín, kò tí ì rówó, ẹ̀yin náà lẹ tún máa kọlù ẹ̀. Ẹ wò, ẹ má jẹ́ nǹkan burúkú ṣẹlẹ̀ o, ẹ tètè wá owó o.
Ṣe bàbá ṣe gbọ́ nǹkan? Ṣé yóò ṣòro ṣòro fún babaláwo kan kó béèrè ẹbọ àná? Tẹ bá rí ìyẹn tí wọ́n ń pè rẹ̀ láàfáà àbò oníṣègùn pásítọ̀ wá ń bí ọ pé ní tí mo ní kó wá sí lánàá kọ́ ohun tó fẹ́ jẹ ni. Babaláwo kì í béèrè ẹbọ àná, ó bá wò ó ṣe ẹbùfórí ara rẹ ni.
Kò make sense now. Ẹ gbàwé, ẹ báyé àwọn èèyàn jẹ́ everyday. Àwọn èèyàn á tẹnu àbùkù bá Islam. Wọ́n á lérò pé Islam ni ò dáa, wọn ò mọ̀ pátẹnujẹ ti yín ni.
Àwọn àtẹnu.
Ẹ wọn ò mọ̀ pátẹnujẹ tọ̀dọ̀ yín.
Lára àwọn bàbá mi kan Amẹ́ríkà ló wà, oníṣẹ̀ṣe ni. Ó lóun yìí ti Islam débi wípé òun ti ẹ̀fẹ́ rẹ́ nìkan bá tẹ̀ jẹ́ mẹ́sẹ̀ pẹ̀lú Mùsùlùmí àbí Islam. Ìgbà tó wá ń gbọ́ program tí mo wá ń ṣàlàyé báwọn bàbá wa ṣe rí ni àwọn dáàdì wa ibà mi bí wọ́n ṣe rí rèé, bí wọ́n ṣe lògbà ní. Àwọn bàbá wo ṣe náà dandan báyìí.
Ẹnì wá bẹ̀rẹ̀ sí ní wò pé kí ní ìyàtọ̀ sí rẹ̀ dandan táwọn eléyìí gbé lọ́wọ́. Ẹ̀yin lẹ́mọ̀ irọ́ wọn sì ń pa gbogbo ẹbọ tí wọ́n ń pariwo àwọn ọlọ́pàá Ọlọ́run ẹ̀yin ìdá. Èwo ló ní record rẹ̀ nù yín? Èwo ló ní record rẹ̀? Dáradó sí i. Ta ní sọ́kọ̀kọ̀ yín gbangba yín gan ṣe é rí débi àmọ́ Ọlọ́run ní àmọ́ sọ́kọ̀kọ̀ àwọn àṣẹ ìwọ ní òyìn gbangba rẹ̀ gan ṣe é rí. Ó dàbí bàbá wa ìmọ̀ọ́mù wa ní mọ́tàlá ni bàbá sàwádà gbà ẹ sọ̀rọ̀ mi lẹ́yìn nígbà kí ni ó lójú gan tí wò ní sọ̀rọ̀ rẹ ká tó wá sọ pé ìbójú rẹ náà wọ́n ti ń sọ yìí. Dáradó sí i. Amúra kankankankan wọ́n lu jìbìtì wọ́n ṣe gbogbo ẹ̀ dáradára ẹ máa dalẹ̀ Yorùbá rú. Oògùn burúkú sì ń bẹ lọ́wọ́ wọn. Ọmọ ẹlẹ́lẹ́bọ̀lá ni nígbà wọ́n sọ̀rọ̀ ẹnìkan wọ́n nà lóńdè, wọ́n nà nífùpá, wọ́n nà gbogbo ẹ̀ kò rán. Mo ní olóògùn ni, olóògùn burúkú lọ́wọ́. Ànábì tá a tẹ̀lé kí lọ́lọ́run fi sọ súrátù méjèèjì, súrà méjèèjì tó parí àlùkò nọ́ọ̀sì àti fálákì lọ́lọ́run fi sọ kalẹ̀. Ìbí wọn ànábì wọn mú tí wọ́n ta ní kókó 11, wọ́n wá gbé lọ sínú kànga tí òṣomi ń bẹ̀, wọ́n wá kiri mọ́lẹ̀ ń bẹ̀, wọ́n gbókúta lé lórí, wọ́n tún wáyé pẹ̀bú. Tóògùn tí wọ́n bá fi lè sàsí ànábì tó múnira bá ànábì tọ́lọ́run sì fi lè sọ à táwa lèmi àti ẹ tóògùn ò ní ràn. Bàbá mà pé kí ni máa bọ̀, wọ́n náà ló ń dé àwọn ẹ̀rẹ́ ọ̀yọ́ tó báyìí láwọn àwọn ń dè burúkú. Nǹkan burúkú ń bẹ, nǹkan dáadáa ń bẹ, ogun ń bẹ o, ogun ń bẹ o. Oògùn òsínlẹ̀ òyìnbó náà ń ṣe poison ní wọ́n tó ṣẹ̀rọ rẹ̀. Kàtàdàn ok, o ti kún èsì ọ́, àrùn tó ń ṣe ọ́ gan èrò oògùn rẹ̀. Dàràdẹ́ wa máa dalẹ̀ Yorùbá láàmú, máa dayọ̀. Ẹ bá dé lọrin, àwọn àlàájá, àwọn ìyàwó, àwọn àfà lẹ́bàá níṣọ́ alágbo gbogbo kò sí àti tí wọn ò lè gbé jáde gbogbo ẹ̀ ní bẹ́ńbẹ́. Dàràdẹ́ òsì tẹ́ bá wá gbogbo ewé egbò kan tẹ́ ẹ bá rí, ẹ dé lọrin ẹ rí. Àwọn ìgbà ya ńgbà táwa sọ fún wọn, wá sọ ẹyin àtàlẹ̀ gan wọ̀tà àtàlẹ̀ gan kìíní gbogbo gbà náà gbogbo tí wọ́n kó jọ àti tẹ́ fi ń gbẹ́bọ̀ náà ọ̀tọ̀ ni lọ́wọ́ lápá àdé àwalẹ́wà á máa dà láàbù ẹ̀ níjà gbádùn. Àwọn ẹlẹ́bọ wa a mọ bá a ṣe ń mánéèjì àwọn ẹlẹ́bọ ń mánéèjì wa, àwa náà ń mánéèjì wọn. Tẹgbẹ́ nìkan ò dira wọn lọ́wọ́. Àfáà mi gbóhùn sókè jàre.
Àpò ara yín lè jà fún. Ẹ ra àfa mi, ó máa bóra. Ibo ló wà nínú Àlùkùránì pé kẹ́ máa lo cream kẹ́ máa fi bóra?
Wọn ò sáà ní mọ̀ bóra àwọn aláìníṣẹ́.
Sáfà náà nìyẹn.
Àwọn ọ̀lẹ́ dàrún.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àfọlọ́run bẹ̀yìn. Èmi ò bú ẹnì kankan. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ níjẹta mi ò kó jẹ. Èmi mọ̀.
Nígbà àfáà yìí sọ̀rọ̀, Wọ́n bá ń lérí pa àwọn lọ gbé àfáà yìí.
Ṣẹ́gun Ìlọrin.
Mo ní kí tẹ̀lé máa ń bá àwọn ọmọ kéékèèké Ìlọrin yìí náà. Wọ́n lọ gbé, wọ́n bá ti sọ ní ìsìn wọ́n lọ gbé. Ìjọba àrẹ òpè tán ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ṣe máa bọ̀ ń bàdàn. Ẹ jẹ́ yín ẹyin iṣu. Ẹ ṣe máa bọ̀ ń bàdàn. Lórí àkọ́kọ́ a bá dé kóòtù ẹ jẹ̀bi, èmi sì fẹ́ kẹ́ ẹ tiẹ̀ kẹ́ ẹ lọ gbá lórí yín. Adájọ́ ní kí lẹ́lẹ́lẹ́lẹ́ kó wá ilé iṣẹ́ ẹ lẹ́ni kankan. Wọ́n tún gbé ta lọ́lọ́run lọ kóòtù, wọn ò tún fi ilẹ̀. Ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ wà bélébù. Torí tó yẹ kẹ́ ẹ jà sí, tó yẹ kí gbogbo ayé ó jà sí, ẹ jà sí. Ìgbà tó ń sun Kùránì iná tí ń bú Ọlọ́run, tí ń bú Ànábì, tí ń bu ẹnu àbùkù lu Kàábà, kọ̀ọ̀ká yín là. Àmọ́ ń gbọ̀ wá bẹ̀rẹ̀ sí ní já bísínẹ́sì yín, tí ń bú àwọn bàbá yín, tí ń bú yín, tí ń pè yín 419. Ìgbà lẹ wá ran kùkú díkì. Làwọn èèyàn náà tí ọ̀gbọ́n nǹkan yín náà ń tẹ̀lé yín. Nígbà oṣù Kùránì ló yẹ kí gbogbo àwa Mùsùlùmí ló yẹ ká ti kúlẹ̀ pé wọ́n ti sun Kùránì wá o, ló yẹ ká ti gbọ̀run lọ. Àkúnjọ́ náà ẹ̀sùn àbí èmi kókó ọmọ sọ. Nígbà wọn lọ gbé ẹnì ìtẹ́ láwọn torí ẹ̀ gbé ta lọ lọ́ọ̀ni. Mò ń bọ̀ tí ń bá ẹ̀hẹ́n òní.
Káàbọ̀ jẹ́ kí n wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀rẹ̀.
1, 2, 3. Alhamdulillah Rabbil Alamin. Wassalatu wassalam.
Omi ti dà sí ojú bójú.
Alhamdulillah Rabbil Alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bí ọkọ wa ládé pé.
Alhamdulillah Rabbil Alamin.
Ìdúró wa síbi ilé ni a fẹ́ jẹ́ kí gbogbo Àgbáyé, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ń sọ tó dẹ̀ já sí pé kò tí ò jọra wọn.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Tí ò rí bẹ́ẹ̀.
Ta lọ́lọ́run ní àṣẹ títọ́ Ọlọ́run ọba, ó ti wà ní ọ̀dọ̀ àwọn ìjọba báyìí. Àmọ́ ohun tó gbé dọ́dọ̀ àwọn ìjọba kò pàtẹ́ mọ́ on the 20 o, kò dẹ̀ pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Ọ̀la ló máa pé oṣù kan o tó ti wà lọ́dọ̀ wọn.
Kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ tọra wọn.
Ọ̀la ló máa pé oṣù kan.
Èyí tó ṣe tí pé àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend. Lọ́tọ́ bá di lọ́la sọ lọ gbá lórí on the 20 lọ́jọ́ lọ mú gbá lọ́jọ́ lọ máa wò no. Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa,
Àwọn baba ńlá yín.
ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Ìyẹn jẹ́ èyí níbẹ̀. Time to pay back for now. Yìí tó bá ń jẹ́ Ìlọrin, àìtọ́yàn kí yàn má fi ẹnu àbùkù kan lọrin mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe.
Tí ẹ bá ti fi ẹnu àbùkù kan, kódà á di ẹlẹ Yorùbá, gbogbo yín láfẹnu àbùkù kan. Àwọn wo lẹ̀ ń halẹ̀ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ mọ́? Ọmọ pé lọ́rin láti gba tíkẹ́ẹ̀tì àlìjánnà. Ẹ kọ́kọ́ bá àwọn òpònú nú yín wí, ẹ bá àwọn òpònú àwọn tí ò lẹ́kọ̀ọ́ nú yín wí. Gbogbo wáàsí tẹ́ ń ṣe nípa ilẹ̀ Yorùbá kí wọ́n dá dúró. Tó o bá dá dúró, ẹ máa gba wòtòwòtò gbàgbó ọ̀rọ̀ lẹ́ẹ̀mọ́ gbà. Ẹ̀wọ̀n wo lẹ lè máa halẹ̀ mọ́? Àwọn tẹ́ ẹ bá jọ ń fa nǹkan ní, ṣùgbọ́n ká ẹ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá sọ ẹyọ kan fún yín mẹ́wàá abá torí pa ń dákẹ́, ẹ wá ẹgbẹ́ ìyá wọn fẹ́ máa yí mọ́rọ̀ Ìsìláàmù. Ẹ bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ sọ fáwọn àwọn òpònú nú yín. Àwọn làákàyè ń bẹ lọrin o, àwọn bàbá wa dáadáa ń bẹ o, àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ, ṣùgbọ́n àwọn òpònú tí wọn wá láti ilé àfáà àpilẹ̀, ẹni wọ́n yé sọ̀rọ̀ dandan. Ẹ lè rọ́ ọmọ ilé ọlá kan kọ́ máa wí dandan, kọ́ wá láti ilé àfáà àpilẹ̀ kọ́ máa sòsì wọ́n láwọn ń sáyọ̀. Ẹ má fẹnu àbùkù kan lọ́rin. Ìlọrin náà ò ní fẹnu àbùkù kan lú kan. Ìlọrin lẹ́yìn tó sọ pé wọ́n lọ yàgbẹ́ sójú odò Ọ̀ṣun Òṣogbo, kí lọ́kàn? Ìlọrin lẹ́yìn tó sọ pé ṣé Ifá mọ geography, kí lọ́kàn? Ìlọrin lẹ́ni tó sọ yí pé kí wọ́n ṣe Ọya wà lórí Instagram, kí lọ́kàn? Ìlọrin lẹ́ni tó sọ pé tí wọ́n bá gbé Ṣàngó lẹ̀, tí wọ́n gbé sí Ronaldo lẹ̀, kí lọ́kàn? Èmi náà sì ní tí wọ́n bá gbé emir yín tí wọ́n gbé lẹ̀, tí wọ́n tó fi ₦50 million lé lórí, tí wọ́n wá fi jẹ́sí sí Ronaldo lẹ̀, ìyìn lè mú 50 million débi tí mọ̀ emir jẹ́sí sí Ronaldo ní ìmù tí ń gbọ̀n tí ń mọ̀ lọ. Àbí so òun Ọlọ́run ò ní làákàyè kọ́ mọ̀ pé bàbá tèmi ní Aláàfin Ṣàngó, Aláàfin kẹta, ọba ilẹ̀ Yorùbá. Mo sì ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́ wá dá akọ bàbá emir, kọ́ wá dá akọ bàbá Álímì mẹ́rin tó lóko nínú ìtàn. Gbogbo ayé wọn ti máa Aláàfin Ṣàngó láti bí 1000 ọdún. Ó kọ Aláàfin Ṣàngó ò sì parẹ́ nínú ìtàn ayé. Kí ló dé? Ká tó lè sọ pé àmúra, á kọ́kọ́ bá àwọn wèrè léwí náà fún wọn lágbo. Láti jọ́ta àti sọ ẹ wá jáde, wọn ò sì yé máa wíwíkúwí orí social media, yé máa dàrú lọ́rọ̀ ẹ̀yìn àfáì náà ni. Ẹ lọ wo tí ń lọ nísìn, Saheed Shittu, ọ̀kan lọ́mọ gbogbo wọn iná ni wọ́n sì tó wà lórí ẹ̀. Wọ́n pọ̀ lọ bá wọn, bẹ́lẹ̀ bá lọ, bẹ́lẹ̀ bá lọ, rádaràda. Ẹ wá àfọpọlọ ti wá ṣeré, àwa wá gọ̀ lórí social media. Gbogbo yín pátá ẹ lè má jáde ṣe program. Tẹ bá wá fẹ́ yí, gbogbo àwọn àlìfúlání náà wọ́n bẹ lórí social media. Tẹ bá wá fẹ́ yí, wọ́n bínú Ìlọrin ni. Ẹ̀yin ò bínú ilẹ̀ Yorùbá, ẹ̀yin ò bínú ilẹ̀ Yorùbá. Ẹni tó bá ti jáde sórí social media tó ti gbójú rẹ̀, wọ́n dà á kọ rẹ̀, kò sì sọlọ́pàá tí ó mú yàn. Níwọ̀n ìgbà tá a bá ti parọ́ mọ́ yàn pé n tí ò ṣe tá a ló ṣe é. Tá a bá sì délé ẹjọ́, adájọ́ olúwa mi tèmi wí ni pé káàtì ẹ̀ tó máa sọ alẹ́ ni wọ́n wá búra. Apẹ̀yẹ máa gbé yẹn lọ ilé ẹjọ́ ni pé olúwa mi, mo kàn fẹ́ kí wọ́n wá búra ni. Apẹ̀yẹ lè gbé yẹn lọ ilé ẹjọ́ lẹ̀ bá rẹ̀ sí wọn. Dáradó sí. Ìsìláàmù gbígbà, ìyá ọlọ́sùn gba ìsìláàmù, wọ́n ń kówó fún, wọ́n ń kó kinní fún.
Ṣé Ìsìláàmù nu tẹ́ ń pè ní kéèyàn gba Ìsìláàmù nu? Níjọ́ ò lè yún bẹ̀rẹ̀ nínú Ìsìláàmù? Níbo ló ti wọlé nínú ṣẹ̀ríà Ìsìláàmù? Bọ́ ọ bá gba Ìsìláàmù ọgbà fẹ́lẹ́dẹ́, bọ́ ọgbà ọgbà fẹ́lẹ́dẹ́ ẹnu. Wàhálà zani zani lámọ́nzà kò sí tí ń bẹ́ fún ìyànjú tó bá ṣe níṣẹ́ lọ. Ara ẹrù ẹ̀ṣẹ̀ kò lè rẹrù ẹ̀ṣẹ̀ lòmíì bó ṣe ń gbẹ nínú Galatia nìyẹn. Galatians chapter 6 verse 7. Ká má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run torí pé níta fúrúgbìn bá gbìn ìní òkà, ara ẹrù ẹ̀ṣẹ̀ kò ní rẹrù ẹ̀ṣẹ̀ lòmíì, ó sì ń bẹnu Suratu Najm ní Quran chapter 53. Kí ni kí wọ́n á nítorí pé mo ti gba Ìsìláàmù ní ìsìn, wọ́n wá fẹ́ fún mi lówó lórí kí ni? Àlìjánà mi mo ti gba wọn àbí? Ká wá gba Ìsìláàmù sọ pé àti wá gba tíkẹ́ẹ̀tì àlìjánà, tó o bá múra síṣẹ́ rẹ kí wà rẹ ó dáa. Nígbà àrùn rẹ bá dáa, lọ wo ìgbà tó lọ sọ nípa láìsà lè bí rọ̀, lọ wo nǹkan 17 tọ́lọ ń béèrè. Wàlákọ́nà lè bí rọ̀, lọ wo bí rọ̀ tọ́lọ ń béèrè. Nǹkan 17 tọ́lọ ń béèrè, wá lọ wo ibi tó to ìrun gan sí fún wa ń bẹ̀. Nǹkan 17 tọ́lọ ń fẹ́ tú àyà ńlẹ̀ yọ kọ̀ọ̀kan tó bá kọjá 17 tí mo pè é. Dáadáa ò ṣe amára kankankankankankan. Gẹ́gẹ́ bá ti Ìlọrin ò ṣe é rí fín, kò sílùú tí wọ́n rí fín. Wọ́n ń rí Ìbàdàn fín, kódà wọ́n kọrin bú Ìlọrin, Ìlọrin mèṣú jàǹbá, ará Ìlọrin òfìrè sanre ìtàn Ìlọrin ọ̀padà. Kò sílùú tí wọ́n kọrin bú Ìbàdàn níbi olè gbé ń jà ire olóhùn. Ọmọ agẹ̀sìn kólé, ọmọ òsè gbé ibẹ̀hùn. Àìwáyé ká mọ̀ láàrùn kan lára, ìjà àgbòrò làrùn Ìbàdàn. Ìjà àgbòrò jẹ́ nǹkan re. Ìjà àgbòrò jẹ́ nǹkan re. Oríkì rẹ̀ kò sílùú tí wọ́n èébú tí wọ́n èé yọnu sí. Nínú jẹ́ pé wọn ìlú kan ò ṣe é rí fín, ọmọ pé Mẹ́kà ni. Náà ni ìlú wo ni wọn, ìlú wo ìgbà ànábì gan-an tọ́lọ́ ń gbé ìsìlámù wá, wọ́n bú nígbà ayé rẹ̀, wọ́n bú ànábì nígbà ayé rẹ̀. Wọ́n pa ànábì wèrè, Ọlọ́run ní ara kìí ṣe wèrè. Ọlọ́run gẹ́ tó tiẹ̀ dá wa ga àwọn bàálí Ìsírẹ́lì àbúmọ́lé Ọlọ́run wọn lákágàn ni. Bọ́wọ́ Ọlọ́run ṣe dì kankankan ní bọ́lọ́run láhùn. Ọwọ́ á dùn ọba tó dáyé dọ̀run pé rárá o, títẹ́ lọ́wọ́ mi wà ń sa hùn. Ọlọ́run ò torí ẹ̀ pa wọ́n rẹ́, èsì lọ́lọ́run fún wọn. Tó bá bú bàbá yín ẹ sì ṣàlàyé àwọn bàbá wọ ò rí báyìí o. Wọ́n bú Ọlọ́run, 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 Ọlọ́run tó dáyé dọ̀run. Wọ́n bú ànábì, wọ́n wá bú Ọlọ́run pé wọ́n ní ẹ̀rọ Ọlọ́run ọba o, akágàn lọ́lọ́run. Bí ẹ̀sìn National Theatre bọ́wọ́ Ọlọ́run ṣe rí ni. Kí lọ́lọ́run ó fi wí? Ìbáyẹ kọ́ lọ sí pé Màláíkà Jùbírì pàmò rẹ. Ọlọ́run ara o, títẹ́ lọ́wọ́ mi wà o. Ọwọ́ mi ò di bí yìnyín o, mo tẹ́ ẹ di. Mo sì máa ń ṣe ọlá fẹ́ni tó bá wù mí. Ọ̀tán o, Ọlọ́run o. Àbẹ́lẹ̀ rí yín inú Àlùkùránì, ẹ̀ tí kéwú débẹ̀. Ẹ jẹ́ padà lé kéwú. Ó bú bàbá wa náà ni. A mọ́ fi tí ò da, mọ́ fi sẹ̀san àìda, fi re, fi sẹ̀san re. Ìyẹn bá ti kìíní, à ń pè èèyàn ni. Ọ̀dà nígbà yẹn ọlọ́sùn náà ń gba Ìsìláàmù ní ìsìn ẹ̀túlẹ̀, ẹ̀ ń retí kíta lọ́lọ́wọ́ gbà ẹ̀ pẹ́ lórí rẹ̀. Ẹ sì ti mọ̀ yí pé tẹ́ ẹ bá fi lè gba béèlì ẹ̀, ẹjọ́ tí ó kọ́kọ́ pè yín, gbogbo ayé ọ̀fẹ́ mọ bóun wọ́n ṣe kìnáàpù rẹ̀ ẹ̀ dáràn. Torí PPRO iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ọ̀mọ̀ síbẹ̀ tí lọ gba wọn ọ̀mọ́ ilé ẹjọ́ tẹ̀ tí lọ gba arrest warrant. Question tá a wá ń béèrè ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lọ́wọ́n ọmọ bí tẹ́ ti lọ gba arrest warrant. Ìbàdàn lẹ́sìn tí wàá gbé ta lọ́lọ́run, ọlọ́pàá wo ní bẹ́ńbẹ́ ẹja mọ̀. Kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ́mọ̀ sí police station wo lẹ́ ti lọ gba kíní pẹ́fẹ́ lọ gbé ẹja mọ̀. Kí ni IG ń ṣe l'Àbújá? Ó wá jẹ́ ìdójútì fún gbogbo Nàìjíríà. Èmi ò sọ pé títa lọ́lọ́run ṣe dá o. Bó ṣe ń tọwọ́ bọ personality àwọn èèyàn tó ń bọ́ àwọn baba ńlá wọn lóòótọ́, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa òfin, a sì ń sọ̀rọ̀ nípa ìlànà. Ẹjọ́ tẹ́ ẹ fi pè ọ́ wà béélébù, ó lè mọ̀ tílé wá jẹ́jọ́. Adájọ́ ò gbọ́dọ̀ fi ìbínú dájọ́. Ẹ lọ́jọ́ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ kọ́ wọ́n béèrè lọ́wọ́ adájọ́ náà, wọ́n á máa gbé adájọ́ lọ sílé ẹjọ́ fún rẹ̀. Ọ̀dáre ìdínà tó ṣe pé àwọn ilé ẹjọ́ àgbà ń bẹ pé ọ̀dà tó bá tí adájọ́ bá dá bá tako tí òfin gbé kalẹ̀, wàhálà ni. Ẹ lọ jù ẹ̀wọ̀n fúngbà kan lẹ́ni tí kò tí ì gbàwé ilé ẹjọ́ rí, táàrà kọ́lẹ̀ rẹ̀ pé ilé ẹjọ́ ti pè rí, tẹ́ẹ̀sì rí àárí àfilédè kankan rí pé tó Wọ́n ti ní ilé ẹjọ́ ti ní wọ́n lọ gbé wá o, àwọn ọlọ́pàá ń wá o. Àwọn Nigeria Police ò declare Ta lọ́lọ́run as a wanted, torí pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mùsùlùmí lọ́jọ́ iwájú, tá a bá wá múrú eléyìí wá kọ́mọ́ bàdàbí kínní àbọ̀ bá ṣẹlẹ̀ sí Christian, kí náà sì ní Ta lọ́lọ́run náà sì bá Brazil ní jẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ nù Islam yín, jàgídíjàgan tẹ́ ẹ fi kọ́ tí èsèrú táwọn bàbá ti wá lò iná ní í ṣe o. Jàgídíjàgan ìran dandan tẹ́ ẹ kọ́ náà nu dandan bí ìwà tẹ́rọ́rìsì wá gbé. Àwọn wo ni wọ́n ń pè tẹ́rọ́rìsì láyé? Ṣé Christian ní jẹ́ tẹ́rọ́rìsì àbòníṣẹ́? Tèbí mùsùlùmí ni wọ́n ń pè tẹ́rọ́rìsì. Ẹ̀dá gbogbo olù tí gbogbo ibi tẹ́ bá ti lébẹ̀ tẹ́rọ́rìsì láyé ẹ̀ lọ́wọ́, àwọn tẹ́ bá ń bẹ̀ kì í ṣe mùsùlùmí. Àwọn wo ni Boko Haram? Boko Haram ní ṣe tẹ́rọ́rìsì. Ìbá Allahu Akbar náà wọ́n ó ṣe tẹ́ bá ń dà lóru. Ká má wàá sọ ilẹ̀ Yorùbá ló sì sàn jù. Ẹ wo ìgbà tá a lé gbogbo àwọn Eskilu, Wàkílù, Sọ́ọ̀lù, Sẹ́ríkì, tá a lé gbogbo àwọn ọmọ wọn àtàwọn, tá a lé gbogbo wọn lọ, tá a lé wọn kúrò nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo wọn náà wọ́n wá lọ fi ìpínlẹ̀ Kwara ṣe bùbá. Ẹ wo ìjínigbé bó ṣe ń lọ rẹpẹtẹ. Ìgbà tí wọ́n fa wàhálà, commissioner of police yá dáadáa ìsọ̀nà ó ní táwọn rò ní pé ẹ ràn wá lọ́wọ́, ẹ̀rẹ́ kan sọ àwọn bàbá wa ní nǹkan ẹ̀ǹkó kan bàbá yín jáde. Gbogbo àwọn ẹ̀yin ìdílé àáfàá tẹ́ ń bẹ ní tá a bá pé lóòótọ́ làwọn bàbá yín ní nǹkan, ẹ fi nǹkan yín ràn àwọn ọlọ́pàá lọ́wọ́. Àwọn bàbá ti wá ní nǹkan, a fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, òǹkàlùkù kó nǹkan jáde. Àwọn fìjìláńtẹ́, Àgbẹ̀kọ̀yà, OPC, Sọ̀lúdẹ̀rọ̀, Àmọ̀tẹ́kùn báyìí àwọn ọlọ́pàá wa gan náà gúdúgúdú ni wọn ò fìgbà kan túra lẹ̀ fà á. Tí àwọn bàbá ti yín dà o, àfi ká ẹ máa ran kùkú díkì àwọn tí bàbá yín dà. Ẹ̀kún táwọn bàbá ní ẹ fi ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Gbogbo tá ẹ̀ ń ṣe nísìn, táwọn Ògo Ìlọrin bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, ẹ wá fọ́ọ̀mù Ògo Ìlọrin o, kẹ́ ẹ fi wá máa dáàbò bo ìlú Ìlọrin lọ́wọ́ àwọn tí ń jiyàn gbé. Ṣe bá rí lórí BBC lálágbàdo sọ́jẹ́nú igbó, wọ́n ti wá kìnnáàpù èèyàn. Ẹ mọ iye owó tí wọ́n gbà, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fìbọn ba ilẹ̀kùn ẹni yẹn jẹ́ tí ò sí security kankan. Àwọn bàbá yín sì ní nǹkan náà rẹ̀ wí. Bàbá kí wàá ní àwúlò tí bàbá wa ní tí ò wúlò fún wa. Apálára ìgbùpá nìyí kan ẹ̀ẹ́dẹ́gbẹ́ lọ́ta lọ́lọ́lọ́ ẹ̀rú èèyàn ẹ̀wò kan ọlọ́mọ bàbá jẹ́ kí ọlọ́mọ bàbá dá wà láàmú irú ta lọ wà lẹ́tọ̀ọ́ lẹ́mọ fọlọ́ọ̀ bá búra. Èmi àti ta lọ́lọ́wọ́ ò lè fa àkànpọ̀ kí wá ní bàbá máa rí ti ẹ̀rù yín mọ̀ gbé ta lọ́lọ́ọ̀ lọ ilé ẹjọ́. Gbogbo ọmọ yín, gbogbo kéwù yín, gbogbo ọgbọ́n yín, ẹ̀wò ibi tó wá bọ́ ẹ sí èyí náà àti ta lọ́lọ́ọ̀, gbogbo ìpè tó wá gba lọ́ọ̀yà bí ogún ẹ̀yà àti ta lọ́lọ́ọ̀. Ah, subhanallah, abba ilé ẹ̀wọ̀n nǹkan ìyá àti ta lọ́lọ́ọ̀ ẹ wá jọ ń fà á. Àkọ́kọ́ yóò jáde, wọ́n gbà bẹ́ẹ̀. Ní tẹ́ ń dúró dè ní pé bí ó tiẹ̀ gba ìsìláàmù, bí ó gba ìsìláàmù kìí ṣe lọ́wọ́ ti yín, yóò jáde, wọ́n gbà béèlì, ó wà béèlébù. Ẹ̀ṣẹ̀ tó sì dá, ẹ ti sọ pé kìí ṣe torí pé sun Kùránì lẹ fi gbé lọ sílé ẹjọ́, torí níjọ́ tí ń sun Kùránì tó yẹ kí gbogbo wọ́jà bá a ṣe bù ẹ̀kẹ́ dọwọ́ lè tá ẹ̀rẹ́ ní bí dìndìnrín bí ẹni tẹ́ fi ṣe. Àbí nígbà tó jẹ́ tó sun Kùránì gan, ọmọ ṣe mọ̀ bẹ́ẹ̀ nìkan sọ mọ́lẹ́mí ààrẹ òpìtàn Lájí Àbáàsì, ìjọ tó sun Kùránì á pèsè àfa àtẹ́yìn náà ṣe lèmi náà ṣe ní nǹkan lọ kó Kùránì bí 1,000 ní wàá máa fi pa pé ta lọ́lọ́ wá wò ó. Kùránì kan rèé, Kùránì kan rèé, Kùránì kan rèé, Kùránì kan rèé, ọyá wàá sun eléyìí náà ná o. Ọ̀tán èyí ò ti tó lásán, wọ́n ti mọ̀ pé ó ń là káyìí ni pé ṣebí tọ́ ẹ ló sun, só o lè sun eléyìí, o lè sun gbogbo Kùránì tí ń bẹ láyé, o lè sun. Ẹ̀sìn kan ṣoṣo nínú Islam in tó lè ṣe tí mùsùlùmí mi ò ní bọ́ ọ ṣe. Bọ́ba ní a máa kírun mọ́sálásí mi, á kírun mọ́sálásí mi. Bọ́ba ní wọ́n máa gbàwẹ̀ ń bì, wọ́n gbàwẹ̀ ń bò mí. Bọ́ba ní wọ́n máa ké Kùránì bì, wọ́n ké ń bò mí. Nǹkan kan tó lè ṣe ni pé kó lọ sí Kaaba, kó lọ láwọn èèyàn pé kí wọ́n máa tàwáàfù mọ́, ìwọ nìkan lọ fẹ́ máa tàwáàfù abẹ́ ti Kaaba pa ọ̀tán. Tó bá ti lè rí yìí ń ṣe ọ̀tán, mo gbọ́ ọlọ́gàá. Nígbà COVID bó ṣe le tó, gáàpù wọn fi ilé àwọn èèyàn sì tó ń tàwáàfù. Èmi ò gbàlá tó rà gbà táwọn ẹyẹ gan tó ń tàwáàfù tí kámẹ́rà gbé láti Masjidil Haram tó gbé.
Kí ni ọ̀rọ̀ Islam ò le tó báyìí? Islam ò le tó báyìí. Sáwà aláàlejà fọlọ́ ni. Ìjọba tẹ́ tiẹ̀ ń yọ̀dà tí dà yín gùn tẹ́ ń pa àwọn èèyàn ọlọ́pàá náà dẹ́bọ̀rẹ́ sọ parẹ́ sọ parẹ́. Ẹ dáko orílẹ̀ kan tí ò ṣẹlẹ́sìn ìṣẹ̀ṣe láyé, ẹ dáko ẹ̀kárí tẹ́ ẹ mọ́ sùdíà ni wọ́n wà. Àwọn ẹnjìníà ọba wọn ṣiṣẹ́ ń bẹ, àwọn dókítà sí ń bẹ. Nígbà fọ́n ti fọ́tò ti Qatar jáde ní ìṣe ẹ̀rí, àwọn India fẹ́ bá wọn ṣe àtàwọn Japan, wọ́n kọ́ bògbó àjọbọ wọn náà. Ẹ̀ ń tanra yín, kí lẹ rò pé ń lọ láyé tá a mọ̀? Kí lẹ rò pé ń lọ láyé tá a mọ̀? Ẹ jẹ́ ká jẹ́ kó rí ìwọ pé ẹ̀ ń bá rí Ìlọrin fín, kí Ìlọrin náà gbọ́ kọjá yìí ẹ̀ ni.
Tẹ́tẹ́lẹ̀, this time to pay back.
Payback time lélẹ́yìí.
Payback time lélẹ́yìí.
Ẹ ti lọ gbé Saheed Shittu.
Àwa nílọrin wá bí àyẹyẹ I respect gbogbo leaders from emir
Yàyà Gàmbàrí ẹ ti lọ gbé. Àwọn wo? Kí ni?
àti gbogbo àwọn scholars wa.
Bàbá Bàrígà, bàbá Bàrígà, kí ni Jackman bẹ́ńtà? Ọ̀rọ̀ tí Jackman sọ sí gbogbo àwọn leaders yín, Ọlọ́run ọba o. Tí àlejò bá sọrú ẹ̀ sí, tí ì bá ṣe pé apá àlejò ló sọrú rẹ̀, á sì mọ jàjà lọ́dọ̀la. Kò síbi tí wọ́n ti yẹ̀yẹ́ àwọn leader, kò síbi tí wọ́n ti rí leader àfin. Iná ẹ̀ lọ́ba ṣẹjọ́ ṣe sit down, stand up, ẹ dìde, ẹ jókòó. Kò síbi tí ètí ń ṣẹlẹ̀. Àti sọ ti náàtì, wọ́n yọ dídí ọba. Aṣọ ti Kánò, wọ́n yọ bàbá, wọ́n tó yọ ọmọ. Níbo ni ìránṣẹ́ wọ́n ẹsẹ̀ ń lẹlẹ́ àwọn emir náà ló kó káàkiri. Níbo ni òtítí? Á dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ bíi pé kínní Saudi Arabia kọ́, wọ́n yẹ fa wàhálà ń bẹ̀ náà torí pé wọ́n ń dé mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbàjẹ́ mi ń bẹ tí ń ṣẹlẹ̀ láàrin wọn tí ń dé mọ́ra tí ò ṣe máa sọ́ọ̀ta. Ẹ̀dẹ̀ ìjókòó jẹ́.
Tó bá wá dúró sí pé àwọn nǹkan yẹn ni wọ́n fẹ́ dúró fẹ́ máa fi ta yín, ìjọba máa dá sí o.
Ìjọba ó sì béèrè
Gbogbo èèyàn tó bá dẹ̀ mọ̀ á fẹ́ mọ̀. Tó bá já sí pé gbogbo èèyàn tó bá mọ̀ o tó bá jùjọba lọ.
Àwa mọ̀ èèyàn Wàláì tàláì, àwa mọ̀ èèyàn o. Nípa mímọ̀ èèyàn a mọ̀ èèyàn, a sì tún mọ̀ ìjọba. Ìní pé tẹ́ ọ̀bá ti kọjá àyè rẹ, fàpèjúwe nísìn nígbà Jackman jáde tó ń gbé Aláàfin Ṣàngó àti sí Ronaldo sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tèmi náà sì gbé Emir àti sí Ronaldo àti JC sí Ronaldo sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tá a bá lọ tíjọba bá wa dá sí i, àwa mẹ́tọ́ mọ̀ọ́yàn. Ìjọba ilẹ̀ kìlọ̀, ìjọba ẹjọ́ kìlọ̀ ni mo ṣe o. Wọ́n ní ẹni tẹ́ ń bá gbé emir lẹ̀ tẹ́ fi ₦50 million lẹ́míà lórí, ẹni mú emir sí Ronaldo, JC sí Ronaldo ní ẹ̀mú. Wọ́n ní ìjọba ẹjọ́ sẹ́lẹ̀ aláwọ̀ wa ká sọ̀rọ̀, àbáwa náà tó máa lọ bíi ti ta lọ́lọ́run ẹ bá lè aláwọ̀ wa ká sọ̀rọ̀, ìjọba ẹ bá mi wo fídíò yìí.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ṣé ọya tó ní followers ní Instagram?
Ìyá ńlá wa ní
So ní star so Ronaldo ni.
Ìyá wa lè wá ní o.
Ifá, ṣé Ifá ní star tó Messi? Ẹ gbé Ifá kalẹ̀, ẹ gbé Messi kalẹ̀, ẹ wá ní káwọn ayé ó mú kan, wàláhì Messi wọ́n mú.
Ọ̀rúnmìlà ní bàbá
Ifá ò ní star tó Messi. Ṣàngó ò ní star tó Ronaldo. Ibi wọ́n ti ma Ronaldo kárí ayé, ẹ̀yẹ gbé Ṣàngó kalẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀ kí Ronaldo wá gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ kó máa gbá bọ́ọ̀lù. Ẹ máa wọ ẹni tí àwọn èèyàn tẹ̀lé, Ronaldo wọ́n tẹ̀lé. Ẹ wá wo, ẹ wá ẹ ń bọ̀ wá báyìí.
Torí eléyìí, bàbá Bàrígà, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Jackman. Nígbà téèyàn bá ń sọ eléyìí, tẹ́sí rò pé wọn ò ní sọ òkò padà sí Ìlọrin. Ẹ sọ fún Jackman, tó bá ti ju eléyìí àwa náà máa ta tá ń ta rọ́bà ni. Tó bá ti ju eléyìí àwa náà máa jù padà. Béèyàn bá ti fẹnu àbùkù kan lẹ̀ Yorùbá, àwa náà fẹnu àbùkù kan ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Òdiwọ̀n tẹ́ ẹ bá gbé wá làwa náà máa gbé fún yín. Gbogbo yín lẹ sì jókòó tẹ́ ń jẹ sàárà lẹ́kọ̀ọ́. Àbílẹ̀ Yorùbá kọ́ lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ wà. 95% ògo Ìlọrin ilẹ̀ Yorùbá lẹ́wà tẹ́ ẹ ti ń dá kelúkelú. Àbí ilẹ̀ Yorùbá lẹ ti ń dá kelúkelú. Ẹ̀yin àdán gbogbo yìí. Ẹ bá mímọ́ èèyàn, ìjọba ó béèrè ní tí ìjọba ó béèrè tá a sì fi dájọba lónìí. Ó sì kú o, ó kù. Gbogbo fídíò mi ti máa ṣe pátá.
Òdiwọ̀n téèyàn bá sọ ní fífún lésì. Àmọ́ tí n bá rí pé làákàyè rẹ̀ ó dojú dé, àwa ẹsẹ̀ wa máa tó fún lẹ́sẹẹsẹ kó lè pick, kó lè pick. Wọ́n tún gbé lọ kóòtù, wọn ò fi lẹ̀. Wọ́n lọ máa ṣàánú wa o. Dáwà tá à ń ṣe láyé sí inú o, dáwà nù o, ìpèpè nù o. Ẹyẹ tiẹ̀ ẹ ronú yín, ayé ti yí, ayé ti yí. Ẹ mọ léwájú nínú tẹkinọ́lọ́jì. Ìgbà ìmọ̀ ẹ̀rọ ní, ìmọ̀ ìjìnlẹ̀ ní, kinní kan ní, ẹ léwájú ń bẹ̀ mọ́. Ibi tẹ́ ẹ ti ń léwájú náà níbi aburú ìlókù tẹ́ ẹ ti ń léwájú. Ẹ léwájú nínú ìmọ̀ ẹ̀rọ, ẹ léwájú nínú ìmọ̀ sáyẹ́ǹsì. Wọ́n bá bú lọrin, wọ́n bá ṣe kinní kan, kọ́mọ Ìlọrin náà mọ̀ bú wa. Tọ́mọ Ìlọrin ọ̀bá ti bú wa, àwa náà ò ní bú lọrin. Tẹ́ ẹ bá ti fẹnu àbùkù kan àkànnú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àmọ́ tẹ́ ẹ bá kọ̀ǹtínú láti máa fi ẹnu àbùkù kan àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwa náà máa bú yín. Lórí ọ̀rọ̀ ta lọ lọ́hùn, ìyìn tó ṣe wà béélébù. Èmi ọ̀ tẹ́ bá wá ṣe pé tó òfin ń bẹ o, àwọn adájọ́ pọ̀ o, àwọn onímọ̀ pọ̀ o, wọ́n wá tú fún wa. Ẹ̀pá àwọn tó lè translate òfin ń bẹ pé ẹ gbọ́ kó bàbá Ìjẹ̀ṣà tí wọ́n fi ẹ̀sùn kàn ìfẹ́ bóbìnrin lò pọ̀, àbóbóbìnrin lò pọ̀ ni, àbí ó bá ọmọ tí ò ṣe kinní kan ni, tó wúwo ju ẹ̀ṣẹ̀ tẹ́ níta lọ́lọ́run ṣẹ̀ lọ nínú òfin Nàìjíríà. Wọ́n gba béèlì rẹ̀, ohun tí ilé wa jẹ́jọ́. Nígbà wọ́n wá dá ẹjọ́ tán, ìlàdájọ́ sọ ibi tọ́rọ̀ rẹ̀ ọjà sí. A sọ pé ta lọ́lọ́run jàre, a lọ jẹ̀bi. Àlọ́nà tí wọ́n gbà mú oníyàwó mẹ́ta dìídì jáde ni òun lọ nàréètì gbogbo fídíò yẹn ń bẹ, wọ́n sì ti bóun náà kíìpù ẹ̀. Báwọn ṣe tàn mú kó wá gba ₦500,000 ṣègbà kàṣàwó. Àkọ́kọ́, òfin orílẹ̀-èdè yóò fààyè gbà kó o deceive èèyàn, kó o tàn èèyàn. So ẹ tàn án, wọ́n fẹ́ gbowó. Sáwọn ọlọ́pàá ni wọ́n wá mú un, àbí ẹ̀yin àti iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì gbé wọn, ò tí ì ṣe ìwádìí débẹ̀. Ọlọ́pàá kan bẹ tá à ń ṣe tó máa ń embarrass orílẹ̀-èdè, wọ́n embarrass àwọn èèyàn gan. Tá a bá sì rò pa wà ń bẹ̀ lónìí, mílítà sẹ́gbẹ̀n ṣé Nàìjíríà tòní tá a ti ń lò tó gbá àti pẹ́ mọ́ra wa lọ́wọ́, àti pẹ́ mọ́ra wa lọ́wọ́ dáradára sí ìyẹn náà ni ẹ múra sí tẹ́ fi wà lìjà náà nu ni ẹ múra sí. Ká ronú wa láyé ìmọ̀ ẹ̀rọ yìí, láyé ìmọ̀ ẹ̀rọ níbi tí sáyẹ́ǹsì dé. Ẹlẹ́bọ làwọn kan o, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ẹlẹ́bọ, ẹ̀yin wèrè ìnàkí ń dà, àwọn ẹlẹ́bọ ló ṣe léyìí o. Gbogbo tí mò ń lò mí ní sàwọn ẹlẹ́bọ ló ṣe. Nígbà tá a bá wí alukurani, sáyẹ́ǹsì ló ní kurani, alukurani lọ́mọ gbogbo pàápín mọ́ ìdá, ẹ mú ọpọlọ jáde. Mo wí kan lọ gbé fọ́tò kan jáde, kinní kan lọ kọ́kọ́ dìtẹ́tì kan, kí ló fi ṣe ńgbà tó dìtẹ́tì ẹ̀? Ìmọ̀ Ọlọ́run fọ́mọ̀ kálẹ̀ ayé. Ìbẹ́yìn lẹ́ka àdìsí fọpá ànábì ní pé ẹ wá mọ̀ lọkọ̀ bá jẹ́ pé ilẹ̀ China ló wà. Ẹ wá wọ àwọn China yẹn lónìí, ẹ wo ibi tí wọ́n ti gbé ìmọ̀ dé, ẹ wo ibi làákàyè wọn dé ní China. Kí làwa rí ṣe? Kí làwa rí ṣe? Àfi ká máa wá ta lọ́lọ́run kí. Ẹ pé bá fẹ́ fọ̀sán ẹ kàn rí sọ́sọ́gbó èyí ń lẹ, èyí ń ní tẹkinọ́lọ́jì wa dáradára. Wọ́n ti ṣe mọ́tò ní ìsìn tó ń drive ara rẹ̀, wọ́n sì ti test ẹ̀, mọ́tò tí ń wa ara rẹ̀. Kí mọ́tò máa bá speed bọ̀, tó bá dé junction yóò dúró fúnra rẹ̀. Torí pé àwọn òyìnbó irinṣẹ́ díẹ̀, ìmọ̀ díẹ̀ ni wọ́n ń lò. Ẹ wo àwọn kíní sensor, àwọn street light tá à ń lò, tẹ́ bá ti rí èèyàn yóò tàn. Ẹ wo remote, a fi ń tan tẹlifíṣàn, a fi ń tan rédíò, a fi ń tan fan, a fi ń tan náà. Níbo la àti ìbàdí wọ́n ti wá bá débi pé tó bá ti download àwọn app kan sórí fóònù, gbogbo tó bá fẹ́ gbogbo ẹ̀ pátá, fóònù ẹ̀ náà lọ́mọ jẹ́ remote ẹ̀. Ó ń ṣílẹ̀kùn lé fingerprint. Ẹ wo bí tá a bá fingerprint dé láyé lónìí, tí ẹ ò papọ̀ mọ́ tèmi, èmi àti ẹ lè jọ máa lo pin number kan náà, ṣùgbọ́n torí pé àmọ́ra wa ẹni ò ní já mọ̀ pé pin number láyé lónìí, pin number tèmi bá ń lò, èèyàn tí ó máa lorú ẹ̀ láyé lónìí wọ́n ó lé lẹ́gbẹ̀rún kan. Ṣùgbọ́n fingerprint ẹ kò papọ̀ mọ́ tẹlòmíì. Nígbà kan tá a bá lọ sí báǹkì, tá a bá fẹ́ gbó bí àwọn send owó sí wa ni, ẹ lè mú driving license wa, ẹ mú national ID card àbí voters card wa. Láyé ò báǹkì kankan obìnrin náà dandan mọ́.
Kí ni báǹkì ó béèrè? NIN rẹ̀ ọ̀tán. Tó bá ti kọ BVN, tó bá ti ní mú káàdì national ID card mi dání o, NIN number yẹn gangan ní káàdì national ID card, NIN number rẹ tó bá ti kọ́ bá àwọn ó ti rí lórí system, yóò ti gbé wá pé òun ni ó yá gbé kà rẹ sí i, ká confirm rẹ àpá àti wèrè ọ̀tán. Ẹ sì jókòó bẹ́ẹ̀ sórí júéjúé. Ìsẹ́yìn ń hun aṣọ òfì, Ìlọrin ló tún gbajúmọ̀ ní aṣọ òfì lẹ́yìn Ìsẹ́yìn. Béèyàn bá dé Ìlọrin, èèyàn mọ̀ pé àwọn èèyàn ń hun aṣọ. Àwọn China ti ṣe ẹ̀rọ tí ń hun aṣọ òfì, a lè rà á, a lè ṣe ẹ pé èèyàn náà. Gbogbo àwọn pòfẹ́sọ̀ yín tẹ́lẹ̀ ní àwọn wọn mọ̀ pé nìkan ṣe pòfẹ́sọ̀, a fi ọpọlọ wa gbérú èèyàn kalẹ̀ títí tí China fi ṣe dé. A lọ bájọba pé ẹ wá iṣẹ́ yìí, ẹ wọ àwọn tó ń ṣe àwọn kòkó orin, wọ́n ń bẹ nílọrin, wọ́n ń bẹ ní Ṣakí, àrònú wa. Dàràdòsì náà là ń bá ká, dàràdòsì ni là ń bá ká. Ń sọ tẹ gbogbo ẹ bá yí mọ́rọ̀ òṣèlú, wọ́n ń bínú Ìlọrin ni, wọ́n ń bínú Islam. Èwo ni ká mú? Islam wo wọ́n ń bínú? Ṣé a ti wọ mọ́ṣáláṣí wọ́n ní ká má kírun? Ṣé a ti wọ mọ́ọ̀sì wọ́n ní á má kírun? Wọ́n ń bínú Islam ni. Ẹ̀dá ọkọ̀ mọ́ṣáláṣí tí wọ́n tì o, wọ́n ń gbẹ̀gbọ́n ti sí Islam ni. Mọ́ṣáláṣí wo wọ́n ti ní á má kírun o? Ààwẹ̀ wo wọ́n ní á má gbà? Àbẹ́ ń lọ yídì wọ́n dá yín padà. Lówó lẹ́mọ̀ pa ẹja ló làákàyè. Àwọn pípù yóò ní tí wọ́n fẹ́ ọ́fà wa, wọn ò ní kankan. Empty headed dẹ̀ ni wọ́n, tí wọ́n jálà bí wọn tí wọ́n jẹ ni wọ́n bá kí. Àṣírí ààbò gbàbílà ńlá sírí ààbò ọ̀tán. Ẹ̀sìn ẹ̀dáná dán òṣì ẹ̀dẹ̀ ń dojú ti Islam ọ̀hún. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn Christian náà, mo kọjá mi kan lọ́jọ́ Monday lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù. Ah, Israẹli tẹ́ ti mú kínní ìwà àwọn gan wọ́n gbóná ju tẹkinọ́lọ́jì. Ẹ́ Israẹli gbé fún un láyé lónìí. Àfi bí tí wọ́n bá fẹ́ dàrú, nǹkan rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn. Ǹjẹ́ lọ́dún kan Jésù láàárọ̀ kùtùkùtù Monday. Nígbà táwọn ẹ̀yin náà tẹ̀ tí ń kásà látù jọ láàárọ̀ kùtùkùtù Monday, ẹ má wá kan sí. Ọlọ́run mọ̀jà ró oko ọgbọ́n kárọ̀ alẹ́ ó máa ró tún jẹ. Sọ fún yín, ilẹ̀ Yorùbá ó dọwọ́ wa. Ẹ já sí báwọn bàbá wa ṣe ń ṣe. A sì ń pè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí. Ó yẹ kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ti sọ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́. Bẹ́ẹ̀ ni, torí pé gómìnà ló lórí ìlú, ọmọ ìlú. Yálà ó jẹ̀bi o, ó jàre o, ìgbésẹ̀ gbọ́dọ̀ bẹ̀ torí pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Tá bá dẹ̀ wo ẹnu èsì lára fọ́kèémù ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà wọn kọ́kọ́ máa tírẹ́tì olóyè Sunday Igboho ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà wọn lọ kọlu ilé Sunday Igboho tí wọ́n pa àwọn èèyàn tí wọ́n tó ká àwọn kan lọ ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà táwọn kìnìún ọmọ dààmú wa nílẹ̀ Gàngàn ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà àwọn Fúlàní padà wá tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ní Gàngàn ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà wọ́n mú Iskilu Wàkílù ìpínlẹ̀ Ọ̀yọ́, ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ tí wọ́n lọ kọlù ìpínlẹ̀ Ọ̀yọ́, àgbúrò ọ̀dà Buhari ti kú ń bẹ̀ ní ìsìn. Ẹ̀ka àdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Iskilu Wàkílù Ìgàngàn táwọn OPC lọ mú lọ́jọ́sí, ẹ̀jọ̀ níbo ló wà? Ó mà ṣe o, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni. Nígbà wọn lọ gbé ta lọ lọ́hùn ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà wọn tẹ́ ń trace ilé wa, tí wọ́n ń dúnkokò mọ́ wa, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni. Ká sì dákẹ́, ká dákẹ́ kọjá ọ̀jẹ̀ wa tán. Ẹ̀nà ẹ̀wọ̀rọ̀ Iskilu Wàkílù, wọ́n sì wáá fọ́ ọgbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni lọ́yọ̀ọ́. Wọ́n sì lọ gbogbo ẹ lọ wo list táwọn iléeṣẹ́ ọlọ́pàá àti ilé prison fi síta, ẹ lọ wo list àwọn Fúlàní lọ́pọ̀ jù, àwọn bòròró tí wọ́n máa ń dáná tí wọ́n rí tí wọ́n kó wọn ẹ̀wọ̀n, àwọn wọn lọ sílẹ̀ ńjọ́ náà lọ. Kò déédéé rí bẹ́ẹ̀ bá a sì ṣera wá ńlẹ̀ Yorùbá ni. Kí ló sì fi rí bẹ́ẹ̀? Alárẹ̀mú ẹbọrọ òwu tó jẹ́ kó jẹ́ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́, orí ọmọ tuntun wọ́ fọ́gbà tiwọn.
Nínú tẹ́ fi ń kó wa mẹ́rẹ̀, fi ń kó wa mẹ́rẹ̀. Ẹ rí wípé a fi challenge síta, a tún mọ̀ létí wọn wípé ẹ wá challenge wa nípa ìtàn. Ẹ bá mọ̀ pé òun lẹ́mìí ẹ̀, títàn tẹ́ ń pa, àlọ́ tẹ́ ń pa lábẹ́lé bá dá yín lójú, ẹ jáde wá. Ẹnìkan pè mí, wọ́n lẹ́nìkan ń ṣe ètò kan ní dọ̀fẹ́ àǹkankan ń sọ̀tàn, kí n gba nọ́mbà kí n pò ní mi. Tó bá mọ̀ pé tó ń sọ pé ẹ tẹ́ sponsor ni, tó wáyé pé ń dá lójú, kó pè mí kájọ pàdé. Gbogbo tó fi lọ́kàn balẹ̀ lórí ìtàn kó wá sọ. Èmi wá ń sọ̀tàn fi fífọ̀ bí mo ṣe jọ́mọ Ìbàdàn, títọ̀ bá fífọ̀ Ìbàdàn ní sọ, èmi ò sọ̀tàn torí káyé kan kí n bọ̀ wójú rere ìyàbí kẹ́nìkan lè yìn mí. Èmi Ààrẹ Òpìtàn Lájí Abbas lóò ní jẹ́. Àìmọye ìtàn tí mo sọ, iye ogun tí Ìbàdàn lọ tọ́jà jẹ wọ́n, oníyè fún ni o, òwìwí ni o, gbogbo jábàrà ni o, gbogbo ẹ̀ mo sọ. Ogun gbanámú tó burú mọ́ Ìbàdàn lọ́wọ́ tẹ́ ń fa pẹ̀rẹ́ kọ́ mọ́ jáde, gbogbo ẹ̀ mo sọ. Kí ni àsọ̀tàn torí káyọ̀bá àlẹ́yìn wa, àbí ká bá sọ̀tàn kan ní ó sọ dáadáa nípa àrán mi, àsọ̀tàn bọ́lá ń ṣe ní bí tàn ṣe wá náà láti sọ. Tẹ ẹ bá mọ̀ pé ẹlẹ́mìí ẹ̀ jáde wá pàdé wa. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé yín, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Ojúṣe gbogbo wa ni o láti ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, torí ìtàn dùn ń sọ, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ọgbọ̀ngbọ́n. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí WhatsApp line mi +2348023687432. Bákan náà, ẹ̀yin náà lọ darapọ̀ máwọn èèyàn lórí kí lorúkọ ẹ̀, YouTube Ìtàn Yorùbá. Ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ bá ti lọ síbẹ̀, ẹ bá ti tẹ Ìtàn Yorùbá, ẹ tẹ̀ tìrì yóò gbé wá. Ẹ̀yin náà ẹ darapọ̀, ẹ tẹ̀ka, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ lè máa rí àwọn fídíò wa àtàwọn fídíò wa míì tẹ́ ẹ lè rí lórí Facebook, ẹ bá ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Àwọn fídíò tá a ti ní lórí YouTube wa ó lé ní 1,000 dáadáa. Láwọn fídíò tá a ní lórí rẹ̀ ó lé ní 1,000 dáadáa. Ojúṣe gbogbo wa ni ẹ jẹ́ ká pawọ́pọ̀ kílẹ̀ Yorùbá kó bàa lè dáa. Ẹ jẹ́ pawọ́pọ̀. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpá.
Àti ẹ̀dá tẹ́ jẹ́ àparí program kẹ́ tó paná.